Jákèjádò àgbáyé, ẹ̀yọ́ àmọ̀túndé, ẹ bá ń ké sálára, ẹ bá ń ké sájèrò, ẹ bá ń pọ̀ wárangún, ẹ ké sólúgbọ́n, ẹ ké sóníkòyí, ẹ ké sọlọ́fà, ẹ ké sálá sọ̀hún, ẹ ké sólúbàdàn, ẹ bá ń pe alákéwà, ẹ pàtàwùjá Òṣogbo, ẹ pe tìmìlẹ́dẹ, ẹ pa Àwùjalẹ̀ ńjẹ̀bú, ẹ pọ̀ lọ́tà, ẹ pọ̀ sílé òkè ọ̀nà, ẹ pọ̀ Olúgbọ́n, ẹ pé gbogbo wọn, ẹ pé mo ní ọ̀rọ̀ ló ń bọ́ síbi àpérò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ dákun, gbogbo ọmọ Yorùbá, ẹ bá ń pín prógráàmù yìí, ẹ bá ń pín in. Ó ní ìdí pàtàkì tètò ìfiwáyé lálẹ́ yìí. Bóyá Ọlọ́run ajẹ́ ṣe àrọ́nà àbáyọ. Ẹnìkan kì í ṣèlú, èèyàn kan kì í sọjà, ẹnìkan kì í jà wá dé. Ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní tẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní sáfárá, ọ̀pọ̀ èrùn wá sì má gìyàn. Yorùbá wa lọ wọ́n bọ̀, wọ́n ní àgùntàn tí ò lólùṣọ́ ló fira rẹ̀ sọ́fà. Ìran Yorùbá, a kú ìdárò ara wa. Gbọ̀tún yọ gbòsì yọ gbàgede méjì yọ fófó. Àtọ̀tún àtòsí lógún ti ń jàràn wa, àtòkè àtìsàlẹ̀ lógún ti ń bá wa fínra. Ogun ara ti wálẹ̀ mọ́ wa lára pẹ́kípẹ́kí pẹ́típẹ́tí tí wà gbó mọ́rí. Ogun kìnìlá kìnìkan Fúlàní, ogun tàwọn ẹ̀yà Ìgbò, gbogbo ẹ̀ lóró mọ́ wa láṣọ. Àkàndá, ọ̀rọ̀ kan ń bẹ, àpilẹ̀kọ ni gbogbo wa ló bá wí, gbogbo wa ló pè sájọ tó nírònú látọwọ́ ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n òǹkọ̀tàn àbí òǹkọ̀wé Onígègé Wúrà. Onígègé Wúrà kọ́ ló kọ́ rẹ o. Màmá fẹ́ràn àpilẹ̀kọ arákùnrin yìí. Èyí tó wá kọ ló ń pariwo tantantan pé lọ́jọ́ wo, nígbà wo, lọ́jọ́ wo, nígbà wo, Àkàndá, lọ́jọ́ wo ni, nígbà wo ni, ọjọ́ wo làṣàṣepọ̀, ọjọ́ wo lájọ fohùn ṣọ̀kan, ọjọ́ wo là ní rásìsì ara wa mọ́? Àkàndá, mo ní lọ́jọ́ wo ni, nígbà wo ni? Adémọ́lá Adédayọ̀ ọkọ̀ ìwé ọ̀hún ó kún kẹ́kẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá lára àfi lélẹ̀. Ẹ̀yin náà ṣàṣàrò lórí ẹ̀kẹ́ tó sùn lónìí, mo nígbàgbọ́ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ wípé mi ò kí ń dédé má pilẹ̀ kọ́ wá bí ọ̀bá níbi tí kinní ọ̀hún ṣe dé. Àpilẹ̀kọ ọ̀hún òun náà ló pè ní Leadership in Yorùbá Land, a time for action. Àkókò wo la fẹ́ gbé ìgbésẹ̀? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé gan-an? Kí ni tó ṣẹlẹ̀? Kí ló fa sábàbí ọ̀rọ̀? Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Mọ̀ ń bọ̀ o, ẹ jẹ́ mú nǹkan kan wá. Now, Kí ni tárákùnrin kọ? Ẹja tẹ́tí inú wa bẹ̀lẹ̀ jẹ́ kájọ gbọ́. Ó ní, "Dear all," òní ní 27 àbí òní náà lọ kọ́. "Dear all, good morning. I write to you with a heavy heart this morning. Too many things are very wrong in our society as it concerns the Yoruba people. I think our greatest problem is leadership. We are now bereaved of leadership, and the unfortunate thing about it is that leadership has always been the greatest strength of the Yoruba people through the ages. And very tragically, it has always been our greatest weakness. Two, ṣé kò wá rí bẹ́ẹ̀? Ń tá a fi ń sagbára àwọn tó já síwájú wa ni, n tí ń fàfà sẹ́yìn fún wa, àwọn tó já síwájú wa ni. Ibi tí wọ́n mú wa lọ inú igbó ni èyún àwọn àgbà tó ti ṣáájú wa lásìkò yìí àti róríṣiríṣi aṣíwájú. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò ṣeé gbàgbé, Madam Fúnláyọ̀ Ransome Kuti ò ṣeé gbàgbé, Ẹfúnróyè Tinubu ò ṣeé gbàgbé, Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò ò ṣeé gbàgbé, Ògúnmọ́lá Basọ̀run Ìbàdàn ò ṣeé gbàgbé, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn aṣíwájú wọ̀nyí, wọ́n lérò lẹ́yìn tọ́pọ̀. Bí wọ́n bá ti bọ́ síwájú, á tẹ̀lé wọn lẹ́yìn. But unfortunately, ìran Yorùbá ò lásíwájú lásìkò tá a wà yìí. Tá a lásíwájú wa? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ mo ń sọ o. Ta ni leader Yorùbá, aṣíwájú Yorùbá tí yóò sọ̀rọ̀ tí gbogbo wọn gbọ̀n tàbí tí gbogbo wọn tẹ̀lé tó bá sọ? Ẹjá mọ́. Lẹ́yìn táwólọ́wọ̀ ti lọ, tá a rí Bọ́lá Ìgè mọ́, tá Abraham Adésànyà ti lọ, ńlọmọ Yorùbá ti ń jó mo kùnà mo sì nà ńlá àti yàtọ̀ ságùntàn tí ò lólùsọ tó fira rẹ̀ sọ́fà. Àti Yíbò àti Fúlàní àtàwùsá, wọn wá ń gbà wá kiri. Wọ́n bá gbà wá sọ́tún, wọ́n gbà wá sósì, wọ́n yàn wá jẹ torí àìlólórí. Àwa kóra wa sọ́wọ́ wọn torí àìléèyàn kankan tá a tẹ̀lé, tá a nígbàgbọ́ nú. Ìgbéraga ọ̀já ló lórí. Mo gbọ́n tán, mo mọ̀ tán, fẹ́ báyé wa jẹ́. Èmi odidi professor ní school site kọ́ mọ̀ sọ̀rọ̀ sí anyhow. Ọmọ iye ọdún tí mo gba PhD, èmi doctor, èmi engineer, lẹ́nìkan mọ̀ bá sọ̀rọ̀ anyhow. Kò já lólórí, kò já ní direction, ó já wà directionless. Ẹ gbọ́rọ̀ tárákùnrin sọ síwájú. It has always been our greatest weakness too. The Yoruba race is immobile without leadership. And this is Facebook. Kí ló dé o? Kò sí ní tó ṣe network o. Wọ́n tún dé lórí Facebook. Ẹ bá ń like ẹ̀, o bá ti padà wá o. Ẹ ń bínú jàre lórí YouTube o. Àwọn flag wọ́n wá dá wa dúró bí. Gẹ́gẹ́ bí àlàyé, gẹ́gẹ́ bí tí mò ń kà lọ jàre, bí Facebook ò bá dá wa lóhùn, ó ti padà dé o. Ah. The Yoruba race is immobile without leadership. Bẹ́ẹ̀ ni bágùntàn bá lólùṣọ́, tí màálù ò lólùṣọ́, àwọn kan gbà bí, àwọn kan gbà bí, àwọn kan gbà bí, àwọn kan gbà bí. Aláàfin ń bọ̀ níjà, ọba ilé yóò gbà fún tọ̀hún. Ṣọ̀ún àtolúgbọ́n wọ́n ń ta àwọn ọ̀rọ̀ síra wọn. Àwọn ọba dìde against ara wọn. Tàwa ni ó wàá sọ lórí, ta ni ó ṣàṣíwájú, ta ni ó lead wa? Ìran Yorùbá ò tí wọn ò tí ì mọ ibi tí wọ́n ń lọ. Àwa láàfẹ́ Yorùbá nation. Yorùbá nation kọ́, egun nation ni. Gbóò láṣẹ rí Rísíkátù ọmọ Àdùnní. And this is because we are an orderly people and our culture places so much reliance on the leadership. And our enemies knows that without leadership, the Yoruba people are just a blind herd. Afọ́jú àgùntàn. So they have concentrated on corrupting and running our leadership. Bọ́mọ Yíbò kan bá post nǹkan sórí Facebook nísìn, àbórí social media, àbórí Twitter against ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní ó bá share ẹ̀, ní ó bá pín. Ọmọ Yorùbá ní ó kọ́kọ́ comment ibẹ̀, ní ó kọ́kọ́ mọ búran rẹ̀. Bọ́mọ Yíbò bá sọ pé àsìkò Tinubu yóò da, ọmọ Yorùbá ní abẹ́ẹ̀ rí nǹkan kọ́lọ́ wọn bá yé rẹ̀ jẹ́ ní o, àbẹ́ẹ̀ tó rí ntọ́mọ rẹ̀ ṣe, àbẹ́ẹ̀ tó rí tíyàwó rẹ̀ ṣe, Yorùbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ hàn làwọn yẹn ọmọ á comment sábẹ́ rẹ̀ lọ. Péèjì ọmọ Yíbò ni o. Ọmọ Yorùbá ni ọmọ gbèjà ẹ̀yà míì ní tiwọn. Àwọn ni wọ́n sọ̀rọ̀ ìfẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́, àwọn ni ó sọ̀rọ̀ ìrẹ́pọ̀ níbi tí ò ti sí rẹ́pọ̀. Adẹ̀ ń sọ pé àwọn èèbó force wa papọ̀ ni. Tí èèbó bá force wa papọ̀, kí ló dé tá a lè rìn lọ́tọ̀ọ̀tọ̀? Bíjọba ò bá gbà wá láàyè láti rìn lọ́tọ̀ọ̀tọ̀, a lè rìn lọ́tọ̀ọ̀tọ̀ fúnra wa. My lovely brothers and sisters, ká mọ̀tálẹ̀ fẹ́ yàgbò mọ́. Mo lè sọ categorically nígbà tí ìṣe pé wọ́n ralẹ̀ lọ́wọ́ wọn lọ́la. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ nínú kínní yìí tó gbà pérò gangan, bóyá kí n mọ̀ ti analyse ẹ̀, kí n kọ́kọ́ ka tí mo fẹ́ kà, ṣùgbọ́n mi ò ní lè padà sórí ẹ̀ mọ́ torí mi ì fẹ́ dá yín lágara. Gbogbo yín lẹ gbọ́ nǹkan táwọn ọmọ Yíbò ń ṣe lórí social media nípa àrùn Yorùbá. The crop of leaders we have today, especially the political leadership, have become so self-centered, honestly, 100% selfish, greedy, and obviously corrupt and detached from the people so much that if we were to rely on such leadership, we may soon find ourselves being led into extinction as it is gradually unfolding today. Lágbára Ọlọ́run, bó ṣe rí nu. Àwọn Awólọ́wọ̀ ńlọ́kọ́ Cocoa House. Àwọn Awólọ́wọ̀ ló mú television station wá sórílẹ̀-èdè Nàìjíríà fúngbà àkọ́kọ́ rí. Àwọn Awólọ́wọ̀ ló mú radio station wá sí orílẹ̀-èdè Nàìjíríà fúngbà àkọ́kọ́ rí. Orílẹ̀-èdè Nàìjíríà kọ́, South West, South West kọ́, ilẹ̀ Yorùbá gangan ń Bàdàn ń bẹ̀. Àwọn Awólọ́wọ̀ ló bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìlera ọ̀fẹ́. First University, ilẹ̀ Yorùbá ló ti gbé bẹ̀rẹ̀, University of Ibadan, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn Awólọ́wọ̀ mọ̀ ṣe o. Ọ̀nà tí wọ́n ṣe sì stand dòní. Ẹ jẹ́ gómìnà kan ṣe títì kan fún wa lónìí, kó tó dọ̀sẹ̀ tí ń bọ̀ yóò ti máa bú pẹ̀pẹ̀pẹ̀. Ń gbọ́ pé ṣàgbẹ̀ lójú yòyò ni. Wọ́n bá ti rọra walẹ̀ díẹ̀ tán, kó katakata gàgbàdù gàgbàdù bẹ̀ tán, rọra walẹ̀ díẹ̀ tán, tán díẹ̀ tán, da yẹ̀pẹ̀ sí tán, depo lé lórí. Èyí ọ̀dà tẹ́ ẹ pè lọ́dà dúdú, tó bá sá ti dúdú, wọn á lọ́yọ̀ kòlòlò. Nígbà tí ọba ìtọ́sẹ̀ 2 kò tó tún ti ju ilé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lọ rìn nà Ìbàdàn sífẹ̀, bí ìgbà téèyàn bá ń bọ̀ láti Ìbàdàn sífẹ̀, kò ṣeé rìn. We have a duty to redirect our teachers, our leaders, before it is too late. Issues at stake. Issues at stake. Three recent incidents rudely woke me up yesterday. One, the matter of Dr. Adeyinka Bello, popularly known as Iyalode Adeyinka Bello on Facebook. That lady simply wrote an innocent post where she expressed her wish to have and see her own children getting married to only Yoruba people. My lovely brothers and sisters, kí ló lẹ́nu kéèyàn sọ wípé àwọn ọmọ mi o, ọmọ Yorùbá nìkan wọ́n gbọ́dọ̀ fẹ́ o? Like myself, bí èmi gangan náà, ọmọ mi tó bá fẹ́ Yíbò, òun àti ìyá ẹ̀ ní ọjọ́ lọ. Èmi lèmi ń sọ, mo sì ń fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ọmọ tí ó jáde látara mi, bọ́ bá dé lọ́la tọ́lọ́mọ Yíbò ló ń fẹ́ fẹ́, òun àti ìyá ẹ̀ nìkan ni wọ́n jọ lọ sojú ara wọn ń bẹ̀. Ọmọ Yorùbá tó bá fẹ́ Yíbò, ọ̀kánjúà ni, ọ̀kánjólè ni. Yíbò tó ra wọn fẹ́, Yorùbá tó ra wọn fẹ́. Intertribal àbí intertribal marriage, nonsense ni, kò ní advantage kankan fún wa. Yàtọ̀ sáwọn tó fẹ́ fẹ́ èbó gbàwé nílùú èbó, àwọn nìkan ló ṣàǹfààní fún. Yíbò ń fáwúsá, Yíbò kì í tiẹ̀ fáwúsá, Yíbò ì fáwúsá. Tó bá wá ìkọ̀ọ̀kan ni mo sì tí ì bá pàdé rí. Haúsá fẹ́ Yíbò, ń ò tí ì bá pàdé rí. Fúlàní fẹ́ Yíbò, ń ò tí ì bá pàdé rí. Yorùbá náà ni, àwa náà ni. Kí ni ìwọ ọmọ bì kankan nbí ọba ti dorí kọ náà ni. Bá jẹ́ Fúlàní tí ń ta wàrà, anything goes, à ń lọ náà nu. Bọ́ bá ti lóyún, bọ̀dá bọ̀dá, mo ní kí n sọ fún yín ní bó ti dúró o, èèmọ̀ rí kínní mi náà mọ̀, ó ti dúró bò. Àwa kì í mọ̀ sẹ́yìn lọ́dọ̀ wa, wàhálà mọ̀dé náà nu. Ọmọ dọkọ Fúlàní gbé náà mọ́nú lọ́ba ní òsín tó burú ń bẹ̀. Àwa sọ bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ nìsín, wọn kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀. Àṣebàrìbá làwọn sọ òun, àṣebàrìbá làwọn Ògbómọ̀ṣọ́. Mo sì wí jò ní mọ̀láfà ìmọ̀ kọ́mọ̀ jẹ́ bàrìbá lè, kọ́mọ̀ jẹ́ bàrìbá lè mi gan, kọ́mọ̀ jẹ́ tápà ń bá mi. Bàbá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tu nísìn, ó wá dàbí àwàdà, ó dàbí ẹni pé èèyàn mọ nǹkan téèyàn ń sọ. Àní Fúlàní ń bẹ lọ́yọ̀ọ́, wọn ń kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀, wọ́n là ń bú wọn. Kí lè bú bẹ̀? Àmọ́ Fúlàní láàrin yín ni, ọ̀pọ̀lọpọ̀ Fúlàní kọ́ ní bẹ láàrin yín tá a rí sójú, tá a rí wà, tá a rí wà sí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé lálẹ́ ẹnu rẹ̀ gan kò yàtọ̀ sí ti Fúlàní. Èyí tẹ́ ń pe Fúlàní family yín, ń bo Fúlàní tó wá súnmọ́ bí ibà sọ̀yọ́, ń bo Bàrìbá súnmọ́ bí ibà sọ̀yọ́, ń bo Ntàpà súnmọ́ bí ibà sọ̀yọ́. Bó o láti pin tajá tí èèkan lè mọ́mù, kí ni ìbákan Joseph bí ẹ̀kọ́ sẹ́ Ifá Fúlàní ìbá ṣe ráàyè wọlé Ifẹ̀? Kí ló kan, kí ló lágbára ń bi kéèyàn ọkọ̀rú nǹkan bẹ́ẹ̀ pé ọmọ tó ń wo kò lè fẹ́ Yíbò? Èmi náà sọ categorically, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kórìíra mi, kó kórìíra mi nítorí ẹ̀, ọmọ mi ò lè fẹ́ Yíbò. Ẹ̀yà tó dáa jù láti fẹ́ ní fẹ́ ẹ̀yà rẹ tẹ́ẹ̀jọ gbéde ara yín. Kí Yíbò fẹ́ Yíbò, ńgbà tọmọ mi bá fẹ́ Yíbò, tó gbé Yíbò wálé, tí Yíbò àti yẹ́ ẹ̀jọ́ ń sọ̀rọ̀, bóyá ṣe náà fún ọ̀pọ̀ rí mi orí bá bọ́ ọkọ rẹ dọ̀bọ̀rọ̀ dọ̀bọ̀rọ̀ orí, èmi náà tó máa fẹ́ yín, tó máa rẹ́rìn bí ẹni pé wọn bá ní a kí mọ́mi sọ, à mọ́mi sọ pé èèyàn gidi ní mọ́mi lé èèyàn gidi ní pé ńjọ́ táwọn ti ń rìn o, àwọn ò tí ì rí èèyàn tó dáa tó ń rí. Yóò tó sọ fún mọ̀ bẹ́ẹ̀ ò rí nǹkan lórí burúkú, ẹ̀rín wèrè wo ní rín. Màámi, ẹ jẹ́ ká wọn sọ̀rọ̀ wa lọ́jàde. Ìrankíran mọ̀ rán wọn, àṣìṣe mọ̀ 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 ṣé tí mo mọ̀ fẹ́ wọn. Ǹjọ́ mo ti délé àṣà tí onídìí wọn ń kà fún mi àná ní kémi ọmọ kúnlẹ̀ ìkúnlẹ̀ kọ àní ká ṣègbéyàwó ká lọ tán. Ò ní mọ̀ bóyá wọ́n ń bú ọ ni o, bí wọn ò bú ọ o, bóyá wọ́n ń yìn ọ ni, bí wọn ò yìn ọ, toró ògbédè wọn. Gbogbo nǹkan tó bá ti ń sọ lójú ẹ bí àbòsí ni ó ṣe rí. Kí wàá làwọ̀ ìwọ làbọ̀rọ̀ wú láyà kápá gúnmú. Arẹwà ń bẹ́nu àwọn ọmọbìnrin Yorùbá, arẹwà ń bẹ́nu ọmọbìnrin Yíbò fọmọ Yíbò láti fẹ́. Yíbò gbọ́n, tí wọ́n bá fẹ́ mọ wa, wọ́n ní target láti claim pé àwọn náà ti dára wa náà ó, wọ́n ti fẹ́ ra gbogbo lẹ̀ tán. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́lẹ̀ talẹ̀ fún Yíbò, ìyàwó ẹ̀ ó sì rà á, ẹ̀ máa para yín ni. Ìyàwó ẹ̀ yọ gbalẹ̀, yọ gbalẹ̀ bàbá tiẹ̀, yọ gbà fún ọkọ rẹ̀ tó jẹ́ Yíbò. Yíbò gbọ́n, wọ́n gbọ́n. Kì í sọ̀rọ̀ ìkórìíra lélẹ́yìí, reality ni. Fẹ́ntọ́ bá létí, ẹ̀ta gbogbo lẹ̀ lé yín fún, ẹ̀ta gbogbo lẹ̀ ní yín fún Yíbò tán. Ọmọ ìyá tí tó bá rílẹ̀ rà nílẹ̀ Yíbò kan, fún gbogbo àdúgbò yín kọ́ shopping complex. Wọ́n ti ń jọba lé, wọ́n ti ń jọba lẹ́kọ̀ọ́. À ń bọ̀ lórí eléyìí, à ń bọ̀ lórí ẹ̀. Yíbò ti jọba lẹ́kọ̀ọ́, wọ́n ti ń pàṣẹ, ń pàṣẹ fọmọ Yorùbá. À ń bọ̀ ń bẹ̀ níbi tẹ́ ẹ bá wa dénú o. Ẹ̀yin dàbí mo ṣe da gbogbo afọ́jú tó lòun ó jomi tó ra abirù sóró àǹkó láyé ojú ìgò olójú kan tí ń ṣeré òkò sísọ. Ẹ̀fọ̀ kan ju ayín, ebi òṣì tí ń pa yín, àìlèṣiṣẹ́ yín, ẹ fi kó bá wa tó kù.
Ẹ kóná mọ́ra. Wọ́n gba alábà alábàràgún mọ́ yín lọ́wọ́, wọ́n gba Trade Fair, wọ́n gba Aládìípọ̀, wọ́n ti fẹ́ gba gbogbo Lẹ́kí tán. Wọ́n láwọn ọ̀rá yìí ẹjọ́ rírò, gbogbo lẹ́yìn làwọn ọ̀rà tán, gbogbo lẹ́gbẹ̀gbẹ́ títì yìí bò ti ra tán. Àwọn tí ń ta fake drugs tó rí inú ilé kan táwọn task force gan lọ gbó ibi tán ti láwọn ń ṣe expensive wine. Tó bá rí bucket tán fi ń rọ wine tẹ́ ń mú, èyí tẹ́ ń mú, mo kúkú kí Ọlọ́run méè mu wine, kì í mú mí. Ẹlẹ́rìn dodo ní ẹlẹ́rìn dodo wọn jẹ jẹ̀díjẹ̀dí ó ṣe ẹjẹ́ ó ṣe mí léṣe o, ògùn jẹ̀dí dùn mu mọ̀ kàn déédéé gbọ̀n kan sínú. So like I said, kí n má gbà kókó wa. Kí ni woman yìí sọ tó bá dìjù? Òun ò nígbà kan ọmọ wọn fẹ́ ẹ̀yà míì yàtọ̀ sí Yorùbá nìkan. Kò dákọ̀ Yíbò. Gbẹ̀mí ṣe dárúkọ ẹ̀ ń tèmi, èmi dákọ̀ ẹ̀ ń tèmi. Ọmọ mi ò lè fáwúsá náà ó kí lọ́ọ́ sọ pé pa yín pọ̀ ń bo lẹ ti pàdé. Ọmọ mi kan tó lòun ọ̀fẹ́ mùsùlùmí, mo kọ́ sọ pé rò dáadáa o, reality ni èmi lèmi ń sọ lójú yín. Mi ò kórìíra mùsùlùmí, ṣùgbọ́n mùsùlùmí kì í fẹ́ fẹ́ kírísítẹ́nì, wọ́n máa ń ka oríṣiríṣi nǹkan. Wọ́n sọ fún màmá ẹ̀, mi ò gbélé wọlé o, wọ́n bá fẹ́ ẹjọ́ mọ́ náà ni o. Ilé yìí sọ̀rọ̀ pé èèyàn kórìíra èèyàn àbí èèyàn kórìíra ẹ̀sìn kan. I love every religion. Ǹṣe mọ́mí ẹ ọgbà, ṣé daddy ẹ ọgbà? Ní òun náà ò tí ì mọ gbogbo àwọn tactics òṣì tẹ́ máa ń lò láyé àtijọ́. Má worry, tá a bá ti lóyún, wọn kò sí kò kú sí nǹkan tí wọ́n ṣe, ní tí wọ́n ṣe wà o, ní tí wọ́n ṣe wà o. Kí n ti bi tèmi bẹ̀rẹ̀ fún ọ. Ìyàwó mi mùsùlùmí ni, ìyá bàbá wọn ìyá súnà ni, ní mọ́ṣáláṣí náà ti ń kírun. Ọmọdé tá a mọ nǹkan kan, jojúmọ́ náà máa wá pariwo ńlé wa, wọ́n lọ́mọ mùsùlùmí ò lè fọ́mọ olùṣọ́, olùṣọ́ àgùntàn bàbá tèmi. Labala fẹ́ràn ara wa o, labá sára wa lóyún, labá bímọ. Màmá yìí ọ̀wá lọ́jọ́ òkú mọ́. Reality lèmi ń sọ fún ọ. Èmi ò sínú ẹni tí máa ń bọ tí ilé kín tí ọmọ dọ́borọ́ lójú. No, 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 I will say it as it is. Ìyá ò wá o lóòótọ́, èmi náà padà fẹ́ràn jù kí màmá yẹn tó kú, ṣùgbọ́n wọn ò wá ń jọ kó mọ́, wọn ò wá lé wa o. So ìyẹn jẹ́ kí n ní lọ́kàn wípé lọ́jọ́ iwájú ìnígbọ́mọ mi láàyè láti fẹ́ mùsùlùmí. O lè lọ́rẹ̀ẹ́ mùsùlùmí o, bọ̀pọ̀ fẹ́ fẹ́, bó bá dẹ̀ lọ fẹ́ fẹ́, mi ò ní against ẹ o, mi ò ní inú ní dídùn sí ni, kò jù bẹ́ẹ̀ lọ. Kí mùsùlùmí ọmọ fẹ́ mùsùlùmí, kí kírísítẹ́nì ọmọ fẹ́ kírísítẹ́nì, kẹ́sìn kankan ọmọ takora wọn, torí gbà míì tẹ́ bá fagídí fẹ́ra yín, tínú àwọn òbí yín ò bá dùn sí ẹ̀yin lẹ́mọ̀. So what can be offensive in that statement of wish? Màmá yẹn ní bó ṣe wo ni, kò sí ní tó burú bẹ́ẹ̀, bó ṣe wu ni làá ṣèmọ́lé ẹni. Ìbá àwù kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárì, wàhálà ilé ayé tí ẹni gbàgbọ́ ẹni gan, bó ṣe wu ni kọ́ là ṣe ni tèmi kọ́ mọ́ sọ yìí. But some people who had no business with her private life, notably the Igbo Zionist, took very curious offense, wolf ethnic jingoism around her simple post and began to trend the poor woman with such level of hateful bigotry on virtually all their known blogs, which have extensive coverage, such as wọ́n dákọ̀ kínní, wọ́n dákọ̀ kejì blogs, ní dárúkọ ẹnìkan kan tèmi o. The intention is to frighten and bully her out of her personal convictions. They threaten physical attacks on her, and this is aside the emotional trauma for the woman and her children. They know they now have to be living like a marked people who are destined for physical harm at any time. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? Àwọn ọmọ Yíbò tí máa ń take nǹkan personal jù. Jọ́dà bẹ́ẹ̀ ni pé àwọn nìkan wọ́n wálé ayé, ara tó kù òrílẹ̀ ayé wá mọ́. Ẹ̀yin dẹ̀ lẹ́fẹ́ fagídígbèlẹ̀ Yorùbá, Ẹ̀yin lẹ̀ rí ṣe ńlẹ̀ yín tẹ́ fi ń kanra mẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ̀ rí ṣe lọ́dọ̀ yín tẹ́ fi kanra mọ́bàdàn. Gbogbo ilé sọ páàtì Ìbàdàn lẹ́ ti rà tán. Gbogbo ibi tán ti ń ta maṣíìnì tuntun, nǹkan nǹkan, fíríjì, ọmọ Yíbò ni. Ṣẹlẹ̀ yín gbẹ̀yìn lẹ wá sílẹ̀ wa? Ńgbà tí ò gbẹ̀yìn lẹ wá, àwa tẹ́wọ́ agbà yín mọ́ra, ẹ dẹ̀ fi àlàáfíà fi bá wa gbé, kájọ gbé pẹ̀lú ìrẹ́pọ̀. Olórí èrò yín ni bẹ́ẹ̀ ṣe gbalẹ̀ wa lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ṣe gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Yín ò kì í ṣègbésí ayé tó dáa. Ká mọ̀ bó ní nǹkan dùn nǹkan. Yorùbá sì lájòjì òní bọ́ mo nílẹ̀ dulẹ̀. Àjòjì wa gbọ́njà wo mo nílẹ̀ lọ nísìnyí. Ilẹ̀ ni wọ́n ń rà o. Ẹni tí ó sórí ibú lẹ́kọ̀ọ́, ẹni tí ó sórí ire lẹ́kọ̀ọ́, orí ibú ní ó lẹ́kọ̀ọ́ ńbàdàn. Ẹni tí ó sórí ibú nínú ọmọ ìran kan ní ọ̀tàlẹ̀ rẹ̀ fàjèjì. Ẹ mọ̀ tá ń so, ẹ mọ̀ ta ilé bàbá mi ò sí ń bẹ̀. Nígbà tí wọ́n bá gbalẹ̀ lọ́wọ́ yín, tí wọ́n gbógun tì í, ẹ̀ní rẹ̀ tí wọ́n gbà yín kalẹ̀ o. Àwa yóò ní sí mọ́, á ti lọ. Ṣé báwọn ọmọ yahoo ni ọ̀sẹ̀ kù pẹ̀lú yín? Àmọ́ tó yẹ pé àwọn gan lè tẹ̀yìn gan, bẹ́ẹ̀ bá wà lórí ilẹ̀, wọ́n ta yín pẹ̀lú ẹ̀. Ẹlòmíì ọkọ̀ lé yọ fáìn gan. Unfortunately, wọn nílé sí sínú ilé ọ̀hún gbà tó bá kú tán. Ń gbọ́ jẹ́ pé àwọn ọmọ akótilétà ló bí kalẹ̀. Wọ́n bá ti fẹ́ gbẹ́ ẹ́ ẹ má di igi lẹ́ ń bẹ̀ yẹn o. Bẹ̀rẹ̀ ground ní ká lọ sin daddy sí o. Ah, nínú ilé jàmùjàmù tó kọ́ ya ayé rí ẹja irọ́ o. Ah, ẹ má balẹ̀ yẹn jẹ́ jàre. À ẹja lọ sí wọn sí bẹ̀rẹ̀ ground, èèlò wọn san bẹ́ẹ̀. Ibi tí wọn ò ti ní béèrè ẹ mọ́ láyé láyé ní ó sìnkú ẹ sí. Bọ́mọ kan bá dánrú ẹ̀ wò, bọ́jójúlé kan péré mọ́kọ́ ìwájú bẹ̀ ní ẹ̀sìn mi sí ti ń bá kú. Bọ́mọ kan bá gbé mi lọ itẹ́ òkú, òun gan ò ní nísinmi o. Òkú ọ̀mẹ̀yìn kẹ̀, jojúmọ́ ni wọ́n máa kùn kò sórí páànù yín. Lémi ni o, èmi lèmi ń sọ o. Mo mọ̀ pọ́lọ́ ó sì fún mi lágbára yẹn tó bá dàsìkò yẹn. Yàwí kóńkó n tó béèrè rèé o. Onítọ̀ bá ti kú tí wọn ò sí ọ́ sínú ilé tí mo fòógùn ojú mi kọ́, tí mo ṣe wàhálà sí. Yẹ wà lọ sinmi sí tẹ́ òkú torí ká ẹ lè ráàyè talé. Ẹ ní rárá rẹ gbélé ọ̀hún o. Ǹgọ̀tá ti bàbá mi ò ń bẹ́ ń bẹ́ o. Tí bàbá bàbá mi ń bẹ́ ń bẹ́ àtá. Ó ti wó lóòótọ́, ṣùgbọ́n lẹ̀ bẹ́ ń bẹ́ ń bẹ́. Bọ́ bá dijọ́ kan, bọ́lọ́ ń bá ṣàánú wa, a lè kọ́, èmi lè kọ́, àwọn ẹ̀gbọ́n mi lè kọ́, àwọn àbúrò mi lè kọ́. Ká sọ pé káyé ṣàkòdì pé ókè o, kí gbogbo èèyàn ó lè mọ̀ mọ̀, àbí kí àrọ̀mọdọ́mọ wo lè mọ̀ mọ̀ pé àkòdì rèé, ilé bàbá bàbá wa rèé, ilé daddy wa náà ń bẹ́ ń bẹ́. So àwọn ọmọ Yorùbá fúnra lára wa là ń tara wa fájèjì. Ẹ máa gbọ́ o. And this dangerous situation doesn't seem to have caught the attention of any of our leaders. Leaders wo la ní? Dealers la ní, àwọn tó lè tà wá, tí ó wàá parọ́ fún wa, tí ó wàá tàn wá pẹ̀lú ọ̀rọ̀ dídùn. Ẹ mọ̀ ẹ̀ ń tẹ̀ yẹn House of Rep ní term tó lọ, wasting of money ni, wasting of time ni. Tẹ̀kàn wà nínú òjò, wà nínú òrùn, tẹ́ ẹ dìbò, kò ní nǹkan kan tó fẹ́ ṣe. Èmi ni ẹran lọ mo bí bàtà bàtà tí ń ta yín lẹ́sẹ̀. Ibi ní ward kìíní kan ní ti ń jẹ wọ́n yàrá, ṣebí ward kìíní kan tí wọn ò ní rè, ṣebí lu kìíní kan tí wọn ò ní rè. Lẹ́yìn náà wọ́n pé àmàlù yìí mọ̀ wá tán o, kò jìnnà lé tiẹ̀ ní ló ṣe mọ gbogbo àdúgbò mi wá ikọ̀ wálé o. Ọkàn wádìí yín lásán ni, ọkàn wádìí ni. Ó ti mọ ibi tí ó ti yọ sí, ó ti mọ point tí ó gbà wọlé. Ń gbé eléyìí ládìbò fún, láì mọ̀ wípé torí ara wọn wọ́n ṣe ń lọ. House of Rep mélòó, House of Rep member mélòó ló ti wá padà wá bẹ̀yìn wò nílé? Wọ́n fẹ́ mọ́ bẹ̀rẹ̀ wá kànlẹ̀kùn lé yín. Ṣe bá dìbò lọ́sùn lọ́dún tí ń bọ̀, 2025 láwáyé, 2026 á bẹ̀rẹ̀, á dìbò. Campaign ò ní pẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí. Wọ́n ń padà bọ̀ nílé fún ti gómìnà. Bó bá di next year, wọ́n tún padà bọ̀ wálé láti wá bẹ̀ wá House of Rep. Wèrè kúkú làwa náà. Wọ́n bá ti fún alábọ̀ rice méjì, wọ́n fún àkàrà ọ̀pá mẹ́ta lé tán, fún wa ní cap, face cap, á tún mọ́ já sí mọ́ lura wa lórí ẹ̀ ni. Má mú o, má mú fìlà yẹn o, látún mọ́ fà mọ́ra wa lọ́wọ́. Kàkà kọjá mọ́ lọ́wọ́ kọ́ ya já méjì dànù. Ṣíọ òṣèré ta mọ́ra yọ̀, ẹ ta gbogbo lẹ́yìn tán fún wọn o. So, and this dangerous situation doesn't seem to call the attention of any of our leaders. We don't have any leaders. We only have leaders. We only have dealers tí wọ́n ń transact ayé wa, tí wọ́n ṣe trade by barter ayé wa pẹ̀lú nǹkan míì. Wọ́n fi agbépo, wọ́n fi ayé wa gbépo.
Wọ́n fààyè wá gbowó. Honourable kan lọ́sọ̀ọ́njọ́ ní pé kò sí House of Rep members káàkiri Nàìjíríà tí wọn ò fún ní constituency project ₦1 billion. 1 billion, ń bolẹ̀ ti gbọ́, ń bolẹ̀ ti rí? Kí ni wọ́n fi ṣe fún yín? Kò sí senator tí wọn ò fún ní ₦2 billion fún constituency project. Kí wàá wọ́n ṣe fún wa? Kìkìdá olórí burúkú gbogbo wọ́n gbowó wọn sẹnu pálámù. Bọ́ bá ti wá kóṣù 3, oṣù 4 tí wọ́n ní ìdí election, tí wọ́n ní ìdí vote wa, wọ́n wá ra machine 10, wọ́n rọ̀ ọ̀kadà márùn-ún, fíríjì 10, wọ́n ra dryer bíi 20, wọ́n ra clipper bíi 50, wọ́n wá tó rẹpẹtẹ sórí field. Wọ́n wá láwọn fẹ́ ṣe empowerment, wọ́n rẹ̀ rọ ata sí o, wọ́n gbàgbé o, wọ́n kan pátákó fáwọn shoemaker, àwọn tí nọ́ọ̀tì, àwọn yẹn kan pátákó, àwọn yẹn tún fi wheelbarrow ṣe, wọ́n fi wheelbarrow ṣe empowerment. Àwọn kan ra apple sínú wheelbarrow, àwọn kan ra ọsàn sínú wheelbarrow lásìkò àwẹ̀, wọ́n lè empowerment nu rádáadáa bọ́ńkú ẹ̀. Ibi tá a bá dára wa nìyẹn o. Lẹ́yìn náà mọ̀ pé tí ò fún mi lómi ò ní dìbò fún ọmọ pé òun dílé ayé ẹ̀, òun talé ayé ẹ̀ lọ. Oh my God. So to the best of my understanding, we don't have leaders, we have dealers. The same leadership led by no less a personality as Governor Sanwo-Olu of Lagos and Asiwaju Bola Tinubu, who reacted swiftly and instantly to the remarks of a young Yoruba man who simply wrote three words in the hashtag Igbo must go. Can you imagine that? Ṣé torí pé Yíbò pariwo Yorùbá must go? Tí ìbá sọ pẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ gbogbo wa. Ṣé Gbádébọ̀ ọmọ Biafra, ọmọ IPOB, kò tí ní lè Sanwó-Olú dànù kúrò lẹ́kọ̀ọ́? Ọlọ́run lọ́mọrú ìjọba tí yàn bá máa ṣe lẹ́kọ̀ọ́ nísìn. Gbogbo àwọn káì àbí nǹkan kan tẹ́lẹ̀ kójọ, ọmọ IPOB ni. Wọ́n ta kinní pupa mórí, wọ́n ta mápá ni, wọ́n máa gbébọn kiri àárín etí ọ̀sà, gbogbo sòdì, wọ́n máa gbébọn kiri ibẹ̀ ni. Wọ́n máa fún lófin kófin, àwọn òfin tí ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Wọ́n máa da yín ríboríbo, wọ́n máa fira wọn joyè lọ́kùnrà. Ọlọ́mọ jẹun ya kán mọ̀ ya kí olú kúrò lórí ipò. Ọba ti di méjì lẹ́kọ̀ọ́, ọba ti di mẹ́ta, ọba ti ju mẹ́ta lọ, tí ń pàṣẹ tákì olú ọ̀gbọ́dọ̀ pa ń bo lákì olú ọ̀hún ti ẹ̀ wá gan. Gbogbo alágbára yìí, ẹ ṣáṣe mọ̀ ẹ̀dọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ̀yin lẹ lò ní, ẹ rántí ọ̀la. Òní la ní, kò sẹ́ni tó lọ̀ lánú wa. Sáà lá ní ọmọ ẹ̀dá òní gbà ẹjá tèkẹ́ yìí sì pè lára wa. So they reacted swiftly because some crazy elements who think that they must co-own Yoruba land with us were not happy. Exactly. Àwọn tí wọ́n rò pé ilẹ̀ Yorùbá yìí dùn ún pọ̀ o, àwọn ò lọlé mọ́ o. Àwọn alákọ̀ọ́rí ọmọ gbogbo December náà wọ́n máa ń lọlé o. Ilé kérésì wọn ò jẹ́ lọ́sẹ̀ 2, wọn tún ti padà dé. Wọn ní business àwọn ò ṣeé fi ṣeré. Business wọn ò kó lọ sọ́dọ̀ wọn. Àwa tí wọ́n wà lọ́dọ̀ wa, wọn ò fún wa nísinmi. Àwa tí wọ́n wà lọ́dọ̀ wa gan ò nírònú, làákàyè wa ti fò lọ. Owó ni owó náà, kò sí ní tá a fi ṣe. Màmá béèrè pé lẹ́yìn tá a kọ́lé, tá a ra mọ́tò, kí ló tún kù tá a tún fẹ́ fowó ṣe ná? Gbogbo ẹ ti ń pariwo owó, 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 owó. Ẹlòmíì kówó nulẹ̀, ó ti kú nísìnyí, family ọmọ pé owó ń bẹ nulẹ̀, owó sì ń jẹrà mọ́ nulẹ̀ tí ń sunkún. Owó ń bẹ nulẹ̀ tí ń sunkún lọ́wọ́ báyìí pé ta ni ọ̀nà òun? Òun ló ń jókòó síbí. Kẹ́nìkan tiẹ̀ fọ́ọ̀n lónìí, kẹ́nìkan tiẹ̀ fọ́lẹ̀ yìí lónìí kan róhun. Ọ̀pọ̀lọpọ̀ owó ló wà nulẹ̀, ọ̀pọ̀lọpọ̀ owó náà ṣe sàréè fún tó lówó wálé ayé mọ́yà. Nǹkan mọ́ bá kówó mi lọ, n ò fẹ́ kówó báńkì kí EFCC ọmọ bá máa lémi káàkiri. Ẹ bá ń gbẹ́lẹ̀, ẹ wà kó jìn, ẹ wà kó jìn. Ẹ mo fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀ ni, owó ni ó gbé bẹ́ẹ̀ o. Wọ́n lọ mú bíríkìlẹ̀yà wá látọ̀nà jíjìn, bíríkìlẹ̀yà tí ò ní mọ̀nà débẹ̀. Wọ́n bá fẹ́ ṣerú ẹ̀ mọ́ bọ́n ṣe ṣe ni. Ẹ má fẹ́ kó ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n daṣọ dúdú bòyìn lójú, wọ́n kó inú ọkọ̀ tó o fẹ́ ṣiṣẹ́, owó ńlá náà san fún ọ.
Ńgbà tẹ́ ẹ bá parí ẹ̀ tán, wọ́n tún daṣọ dúbò yín lójú, wọ́n tún wá já yín lẹ́bi tán ti kó òní mọ́ mìíràn kó yín lọ. Débi tẹ́lẹ̀ mọ́lẹ̀ lọ lọ́la nígbà mọ́ ibi tán gbẹ́bì kan bẹ̀, owó náà fẹ́ gbé bẹ̀. Olówó gbọ̀n, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá wọn ṣiṣẹ́ bẹ́ẹ̀ tán ti gbẹ̀mí wọn dànù. Ọmọ ti kún lè yẹ ọ̀gbọ́ ẹni tí ráṣìírí wa o, òun náà ni ó wà kẹtàjà wa o. Ẹ jẹ́ yanjú wèrè, ẹ yanjú ẹ̀yẹ́ dànù. Ọlọ́wọ́ gbà yín, ọlọ́wọ́ gbà ran Yorùbá, ọlọ́wọ́ gbà ran ọmọ káàárọ̀ òjíire bí. Our leaders reacted quickly to pacify them and make them happy, but they won't do that for Yoruba people when the same Igbo Zionist people openly spread genocidal comments on Yoruba people all over the media on daily and regular basis. Ṣé ẹ wá láṣíwájú? Ṣé ẹ lágbà? Ṣá lágbà? Ńbo làgbà ń wà? Ta ló ń tọ̀hún? Níjọ́ Abraham Adesanya ti kú ni ò sí nǹkan kan mọ́. Me can say that categorically. Bàbá Ayọ̀ Adébánjọ kọ́ lọ́wọ́ dẹlẹ̀ fẹ́yàn rí, àwọn ń tẹ̀lé Yíbo tí wọ́n lọ ní. Àwọn ni wọ́n ń jà fún Yíbo ríbi tẹ́yà kan ti ń jà fẹ́yà kejì rí. Kí lẹ́ni àmọ́rí ìbá kú? Ọlọ́mú ní ń dọ́mù ìyá ẹ̀ gbé. Ẹ̀yà kan ní wọ́n máa solicit fẹ́yà kan pé àsìkò tiwọn náà tó láti jà rẹ. Ńlọ́kàn ẹ pẹ̀lú gbogbo yẹn. Èjò lóbòrò ẹ̀ ní adó ní kakọ́. Bó bá ṣe wu kálukú kó ṣèmọ̀lé ẹ̀. Ìbá àfitàn ẹlẹ́dẹ̀ ṣe pọ̀n mọ́ kó gbé wájú wàhálà ilé ayé tiẹ̀ nínà ó. Kọ́lọ́ wọn ṣàánú wá jàre. What message are they passing? Pé ká sòkó àwọn rádaràda náà ni that our well-being isn't of priority to them or what? Láíláí, well-being wa ò kì í ṣe priority fún wọn o. Well-being wa ò kì í ṣe priority fún wọn láíláí. How can these leaders not know the implications of the physical, emotional, psychological and most importantly mental torture of this on this lady? Ìyẹn woman tí mo dákọ lẹ́ẹ̀kan, wọ́n ń throw missile látọ̀tún látòsì. Àwa tá a rá lára gba missile relé, missile ọ̀rọ̀ kì í dùn wá. Obìnrin wọ́n máa ń wà too emotional. Àánú Fúnkẹ́ Akíndélé ṣe mí jò ní ńgbà tí wọ́n ta sí ti ń sunkún bọ̀ lọ lójú screen. Mo lé mi, wọ́n sọ̀rọ̀ sí mi, máa sunkún. Bẹ́ẹ̀ bá ró mi lójú mi lórí screen, èèyàn kú ni o. Ẹni tó wà important kú ni. Mi fẹ́ kéèyàn ó kú bẹ́ẹ̀. Gbogbo aládẹ̀ lọ́njọ́ kan bẹ́ẹ̀, gbogbo alálọ́njọ́ kan. So n ló fi lè rómi lójú mi o. Bí bẹ́ẹ̀ bá kọ́, mo dájú pọ̀ o. Bá mi gan kú, ń ò sunkún. Mi tí bá mi kú tí ń ò sunkún. Ìmọ̀ téèyàn bá wà important, mo ti ń dàgbà o. Ọmọ ọdún 6 mo wà ń gbà tí daddy mi kú o. Wọ́n sọ mi pé bá mi kú, omi kan kò jáde o. Mo débi tá ti sìnkú, omi kan kò jáde, mo wá tí o. Níbi èèyàn bá jorí àwọn, dàbí pé ìgbà kékeré náà ti fún mi lórí ahun jẹ. Ẹnìkan wàá bú mi lórí social media, ẹ máa sunkún àbí mo ti sún ni. Mi tí mo fẹ́ ṣe fíìmù gan tí mo wó mi ti lójú, olúwa rẹ̀ ẹsẹ̀ ń gbójú òkè kan kán mi sí kómi ó tó sàn wálẹ̀. Èmi kéèyàn ó bú mi, kó bú bàbá mi, kó bú mọ́ mi, ẹ̀rín ni wọ́n erin wọ́n fọ̀rọ̀ rẹ̀ tú tábà ni ńlọrọ̀ mi fi máa ń já yẹn jẹ, torí kì í dùn èmi. Ṣùgbọ́n tèmi bá yìn lẹ́ẹ̀kan, ń tọ́ fẹ́ lè pokùnso. Mọ̀ bọ́lọ̀ ṣe ṣe, mo dẹ̀ prepare ara mi bẹ́ẹ̀ láti gba kékeré ni pé mo ti rí n tójú, mo ti rí n tó yẹ kójú ó rí. Bó ní nílà kọjá wàá fẹ́ jẹ́ nǹkan láyé máa jẹ́ jẹ̀lílì ni. How can be wrong? Okay. What message are they passing? That our well-being isn't of priority to them or what? How can these leaders not know the implication of the physical, emotional, psychological, and most importantly, mental torture on this lady? They are angry that a woman says her children will marry only Yoruba. Why? Isn't that crazy? She hasn't even said, as I will always say, that her children won't marry Igbos. My own children won't marry Igbos. So, irọ́ o. What can be wrong with even that statement? Kò sí. N tó bá wùyàn ló lè, n tó bá wùyàn ló lè sọ. How can our leaders not see that it is a clear ideological attack on the Yoruba race?
That what they are doing is an advancement of the Zionist racial agenda of the Yoruba people of Nigeria. Ǹjẹ́ o lè jẹ́ káwọn sọ̀rọ̀ àbí kán gbégbèsè ni pé dealers ni wọ́n, wọ́n ì ṣe leader. Dealers ni máa ń ro ìbò tí ó rí lọ́dọ̀ àwọn kan ní òfin ní bá wọn sòótọ́ ọ̀rọ̀, ní òfin ní fọwọ́ kàn wọ́n pé election fẹ́ẹ́ dé, àwọn tá a rí lò náà nu, election fẹ́ẹ́ dé, àwọn tí ó dìbò fún wa náà nu, election fẹ́ẹ́ dé, àwọn náà léèyàn kan mọ́ tẹ̀lé opponent wa lọ, wọ́n ń fagídí ṣèlú. I will never do politics in my life because èmi ò ráyè láti máa bẹ̀bẹ̀ kúnlẹ̀ káàkiri ilé, "Ẹ dákun, ẹ dìbò fún mi, ẹ dákun, ẹ dìbò fún mi." Rárá o, no time. N ò lè kúnlẹ̀ fínsà, kí n kúnlẹ̀ dẹ́sà, kí n kúnlẹ̀ pòkété inú ẹ̀, kí n kúnlẹ̀ tá, kí n tó máa kúnlẹ̀ sí owó ẹ̀. Kò sáàyè ayé rẹ̀ ọ̀yọ́. So it is a leadership failure, of course. Ohanaeze Ndigbo, who would have screamed to the United States White House if Adeyinka Bello had been Chimamanda Adichie, teaching at the Unilag and being so hatefully harassed by Yoruba people, of course. Amaka, Amaka, arábìnrin tó lóun ọ̀pá yín pẹ̀lú májèlé, woman tó ń gbé ní Canada, Yorùbá ẹ dákẹ́, ọlọ́mọ mọ̀jẹ̀ sábà mọ́ o. Amaka ń jò ní tó ní káwọn ọmọ fi májèlé sóúnjẹ Yíbò, ó wà lẹ́wọ̀n dín sí àbí n rò pé Canada ti fi lẹ̀ ìsókè. Àwọn àgbààgbà Yorùbá ò wí nǹkan kan pa ẹ o. Tíjọba Canada ò bá ṣe nǹkan kan lórí ẹ̀, Yorùbá ò ní sọ̀rọ̀. When you don't have leaders, that you have dealers. Àyàtọ̀ ságùnà tí ò lólùsọ. Two, I have observed with great concern the very alarming trends on the newly installed Aláàfin Ọ̀wọ́adé. It is depressing for me, to say the least, to cap the list of his many undesirable public conduct since becoming the Aláàfin. Kábíyèsí made a very elaborate publicity of his visit to the Sultan of Sokoto in such a way as to suggest an open snub of Ọọ̀ni Ọ̀jájá II in Ilé-Ifẹ̀. Síbẹ̀ ìwà kọ́ lórí. Ǹjẹ́ ẹ mọ̀ tí mo gbọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún? Tí mo gbọ́ lórí ọ̀rọ̀ Aláàfin tó lọ ṣàbẹ̀wò sí Sókótó, tẹ́ bá ń gbé tòmí sẹ́yìn, mo sọ gbólóhùn kan wípé wọ́n hà àti movie ni, wọ́n hà àti sinimá ni, kò ní pẹ́ jáde. Àṣírí tó ń ṣẹlẹ̀ tálàfin sì fi ń ṣe tí wọ́n ń ṣe òun against Ọọ̀ni, movie ni, yọ jáde, gbogbo aláwòó. Ẹ̀ máa àwọn characters sí mẹ́mbẹ̀: Ṣèyí Mákindé ń bẹ́ńbẹ̀, Bọ́lá Ahmed Tinubu ń bẹ́ńbẹ̀, Aláàfin ń bẹ́ńbẹ̀, Sọ́tà ń bẹ́ńbẹ̀, Ọọ̀ni ń bẹ́ńbẹ̀. Sinimá ni, ànípẹ́ wò, kò ní pẹ́ jáde. Ẹ máa múra lẹ́ẹ̀dẹ́, ẹ wò dáadáa tí ó tẹ́rùn. Pray, where should he have started his thank you if not from the office of the governor of Oyo State and the palace of the Oonirisha, Ile-Ife, two institutions closest to the palace and which were well represented at this installation ceremony? Didn't our elders say charity begins at home? Ìyẹn wà nínú ewì tí mo ké jáde láìpẹ́ yìí, tí mo release lónìí, tí mo pè ní ìkìlọ̀ fún Aláàfin Ọ̀wọ́adé àti ìtàn àgọ́ ọ̀já. Ewì ní ń bẹ lórí YouTube channel mi náà, ẹ rèé wò ó, ẹ gbádùn rẹ̀ pọ̀. Àwọn tó wò ó gbádùn rẹ̀, ìwọ náà rèé wò ó. Àkàndá kì í hèrà rárá débi tí wọ́n hó ilé tí ọ̀lọ́mọ nú. Didn't our elders say charity begins at home? Bàbá wa Aláàfin rò wípé charity begins at outside. He didn't do that, but instead started from Abuja with the president who didn't bother to show up, despite the fact that the Alaafin's palace was the very first port of call and source of ancestral blessings for his presidential journey. Would a sitting Nigerian not have attended the turbaning of a sultan or even emir of Kano? Tí president ò ní lọ. Àwọn kan sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìwúyè Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, wọn lálàáfin gbé ọ̀pá ránṣẹ́. Wọn á ní ẹ̀hẹ́n, mo sì yẹ kọ́ ọ̀ní náà mọ̀ ṣẹ́nu, kò yẹ kọ́ ọ̀ní ọmọ jáde, kọ́ ọ̀ní ọmọ gbọ́ pa àṣẹ ránṣẹ́. Ọ̀ní jáde, Ọ̀ní jáde ni Aláàfin Ọ̀yọ́ fi wá dé wọn ládé ní Mọ̀dẹ́kẹ́. Ọ̀ní jáde, Ọ̀ní jáde làláàfin fi wá dé wọn ládé dápò mù. Tí ìbá ṣe pọ̀ ní bẹ́ńbẹ́, tí ìbá ṣe pé àwọn tí àwọn ìlú Apòmù yarí pé Ọ̀ọ̀ni ni kó gbádé láwọn lórí. Ọ̀ọ̀ni jáde, Ọ̀ọ̀ni jáde tálàfin fi fẹ́ dé wọn ládé ní kí lorúkọ ẹ̀ lọ́dẹ Òmu. Ẹ̀ẹ́dẹ̀ sọ́pọ̀ Ọ̀ọ̀ni jáde, Ọ̀ọ̀ni jáde, Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ jáde, kọ́ Ọ̀ọ̀ni ó jókòó mọ́lé ni. Àwa yóò kéré pọ́ngbà tán wá fọba ìlú wa jẹ́. Ọ̀ọ̀ni lọ́wọ́ adé ládé, Ọ̀ọ̀ni ní dé ọba ládé káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ sọ́pọ̀ Ọ̀ọ̀ni jáde, Ọ̀ọ̀ni jáde, nítorí pọ̀ ní jáde lọ́jẹ́ kan mọ̀ ọ̀rọ̀ Ọ̀ọ̀ni fín. Ẹ fẹ́ rí Ọ̀ọ̀ni fín ni, káyé yín ó lè bá a ta ni, kẹ́ ẹ má bàa lálẹ́ ni, kẹ́ ẹ má bàa nítàn ni, kọ́lọ̀ ó lè dójú tẹ̀yìn náà ni, kọ́lọ̀ ó lè máa fi ń ṣẹ̀sín káàkiri ni. Lẹ́fi rò pápẹ̀rẹ̀ Ọ̀ọ̀ni ló yẹ kẹ́ ẹ fi tayín tàbí kẹ́ ẹ má bàjẹ́. Kò bá jáde ṣe wá di nǹkan àrífín látàyé báyé lọ ní ti ń jáde, lálàáfin ti ń jáde. Mọ̀ bá jáde, àwọ̀ ó ṣe rí wọn. Mọ̀ bá jáde, bó láṣẹ rí wọn. Gbogbo bí tán bá ti ń dádé lọ ní máa ń lọ, Ọọ̀ni ní máa ń dé wọn ládé. Ìsìn lọ́ba òṣẹ̀ṣẹ̀ dé àwọn ọba ìlú mi ládé máa ń gbàgede, ló fi jẹ́ pé a sọ pé ẹ̀ ọ̀pá àṣẹ lásán wọ́n gbà tàbí wúyè lásán wọ́n ṣe, wọ́n ti dé adé wá láti ilẹ̀. Kò rí bẹ́ẹ̀ látàárọ̀ ọjọ́. Orí ògbófo ni máa ń wà lórí ọba lọ́jọ́ ìgbadé. Ayẹyẹ ìgbadé la máa ń ṣe, kì í ṣe wúyè. Ìgbadé pẹ̀lú ìwúyè, ìjọ ìwúyè, ìjọ ìgbadé náà máa wúyè. Ṣùgbọ́n nísìnyí, kí kábíyèsí ó tó jáde, adé ó ti wà lórí ẹ̀. Kò rí bẹ́ẹ̀ látàárọ̀ ọjọ́. Ìta náà ti dé. Ẹ̀yìn ìlú sẹ́ẹ̀ ní adé ọba yín rèé o, wọ́n fi wé àkókò sábẹ́ adé. Ẹ ti yí gbogbo ẹ̀ padà pẹ̀lú ẹ̀sìn àjèjì. Ẹ ti dórí gbogbo ẹ̀ kodò pẹ̀lú ẹ̀sìn àjèjì. God bless you, sir. God bless you, ma. Nǹkan tọkàn dùn mí ni pé ẹ fún mi ní ẹ ra sticker fún mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ ra sticker fún mi, ẹ ṣàánú bọ̀bọ̀ yín náà. Ǹjẹ́ lómi tó sọ yẹ kí n máa mu ọ̀fun ti gbẹ láti wá ṣèyí sí igbó tó bá ká ní lára ládìkú kújó. Ntí mo wá bá yín sọ ńlọ ká mi lára ju sticker lọ ní ọ̀jẹ̀ ìrántí. Ntí mo wá sọ ńlọ ká mi lára ní ọ̀jẹ̀ ìrántí láti sọ fún yín pé aṣọ ọjọ́ ìbí mi ń bẹ ńlẹ̀, ọ̀pá mẹ́rin fọkùnrin pẹ̀lú fìlà, ₦10,000. Ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè, ₦15,000. Ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè, ₦18,000. Ẹ kàn kún mi lọ́wọ́ ni, ẹ kàn support mi ni, àjọṣe ẹ bá ń raṣọ mi gan tí mo ti sọ pé tí n bá ti tẹ́lẹ̀ tí mo gbé ìtàn kò ní rà mí wọn. Èmi kékeré sáyè bọ́ kí n tà tán, tí n bá ti tà tán, ìgbé mi mọ́ o, rárá o. N tí mo fẹ́ sọ ni ọ̀jẹ̀ ìrántí sọ fún yín pé bẹ́ẹ̀ bá fẹ́ kí mi sínú program lọ́jọ́ fún ti birthday, fún tọjọ́ òbí, ẹ jẹ́ àfẹ́ lójú, ẹ jẹ́ elaborate ẹ, àbẹ́ fẹ́ polówó ọjà ń bẹ̀, àyè ń bẹ̀. Ní wọn bá ti rí polówó ọjà tí ò dẹ̀ sí kinní. God bless you, Olóyè K, God bless you. Wọ́n ti ra sticker fún mi, wọ́n bẹ̀rẹ̀ nu, wọ́n bẹ̀rẹ̀ nu. Àwọn èèyàn máa ń retí mú kan mú méjì wá bí àwọn tí ń tó ògùn nu móòlù ẹ̀. Ẹmú kan wá ń bẹ̀rù làwọn míì no, àwọn náà ní interest sí o, àwọn náà like oògùn yẹn o, àwọn náà láìsàn tó oògùn tó lóògùn yẹn ń polówó ẹ̀ o. Wọn ní lè sọ̀rọ̀, ojú ọmọ tì wọ́n. Wọ́n wá sọ rẹ̀, "Madam, uncle, ẹmú kan wá." Ọ̀nà àṣọ pé èmi náà fẹ́ mí o, ẹ wò lẹ́yìn bí ẹ fún wa mẹ́ta, ẹ wò ẹ fún mi nǹkan bẹ̀ yẹn. Pé kẹ́ jẹ́ ń béèrè fún sticker tẹ́ fi fún mi. Àánú mi a máa ṣe ń púpọ̀, èyí láàánú lójú. Ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi. Ẹ máa rí dollar sign níbi tẹ́ ẹ ti ń wò mí yẹn, click lórí dollar sign yẹn. Bẹ́ẹ̀ bá rí sign, bẹ́ẹ̀ bá rí dollar sign, ẹ máa rí thanks, ẹ click lórí thanks yẹn, yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà. So bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà nínú program ọjọ́ ìbí mi, àbẹ́ẹ̀ fẹ́ kí mi bẹ̀, front page kò wà available, back page ó wà available.
Cover, hard cover pẹ̀lú colour picture yín, àwọn nǹkan tẹ́ fẹ́ kọ́ bẹ̀, 500K ní back page. Inner back page, 300,000. Full page, 200,000. Half page, 100,000. Quarter page, 50,000. Bí ẹ fẹ́ kí mi bẹ̀ so, I celebrate with you, I wish you kìnìún kan, I congratulate you, nǹkan kan, anything tó bá wù yín tẹ́ fẹ́ kọ sí, ẹ dẹ̀ send the picture yín, á dẹ̀ bá ń fi sí, yóò dẹ̀ wà memorable, yóò ṣe é tọ́jú ju pépà awẹ́ kan tó jẹ́ pàákànlù lọ́jọ́ yẹn tá a dẹ̀ sọnù. Ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún la fẹ́ ṣe, ó wà remarkable. So you can only do that to support me. Majority yín ló lówó ẹ̀ lọ́wọ́, àmọ́ ṣé ní gbogbo ìlú, bàbá fẹ́ ṣe kinní kan dé, bàbá fẹ́ ṣe kinní kan festival, àwọn ìlú ó sọ pé ẹni tó bá fẹ́ polówó ń bẹ̀, ẹni tó bá fẹ́ kí kábíyèsí o, ẹ kí èmi náà, ọba nú yàrá mi ni mí, mo sá láwọn ọmọ tán jẹ́ jòyè. So ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Pápágbẹ́, jẹ́ kí n sáré ká write up yìí, kí n má analyse ẹ̀ mọ́ torí time mi, ah, time ti lọ gan. Ẹ jẹ́ n sáré fò ó, ẹ jẹ́ n sáré kà á, mi fẹ́ fò kankan, kẹ́ ẹ wá ṣàṣàrò lórí ẹ̀ fúnra lára yín. Ó ní, then the Aláàfin went up to Sultan, the seat of Fulani power. Oh my God, Mr. Obideyi Olatunji, God bless you, sir. The seat of Fulani power, which has been the horror of Yoruba land for about 200 years. Ever since, to the best of my knowledge, he hasn't bothered to go to Ile-Ife, at least not publicly. Well, Aláàfin wá sílé Ifẹ̀, ó yà ọ́ lẹ́nu àbí? Aláàfin wá lé Ifẹ̀, n ó fi hàn ọ́, n ó ṣàlàyé ẹ̀ fún ọ nínú next program mi. Ọmọ pàlàfin wá sílé Ifẹ̀ ń dẹ̀ back ẹ̀ pẹ̀lú ẹ̀rí. These are clear pointers. Ṣeun fún mi, God bless you ma, àbí God bless you, sir. Adejo TV, God bless you. These are clear pointers to obvious cracks in the walls of Yoruba land. Ògiri wa ti lanu, aláǹgbá máa kó sí, ó ti kó sí, ó tiẹ̀ ti kó sí, kì í ṣe pọ́ máa kó sí. The Aláàfin wittingly or unwittingly sends signals to Yoruba land that he just may be another Abdulrasheed plug on Yoruba land. Adédàmọ́lá Adédayọ̀, ọmọ sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀, ọmọ sọ̀kù ọ̀rọ̀. And nobody says nothing. A leadership failure. Such a thing would never have happened in Hausa Fulani North. Can you imagine an Emir Sanusi of Kano coming to pay thank you visit to Alaafin or Ooni first before he sees the Sultan and other Fulani emirs of the North? Three, I watch in horror the conduct of the newly installed Adimula Obokun Ijesha in church recent. Oba Clement Haastrup seems to be desperate to leave the slave names he bears. A Yoruba Oba bearing the name Haastrup, a slave inheritance, and he is so proud of it, he added Clement to the atrocious identity nomenclature. And he came in full view of the public to scandalously embarrass not only the ancient throne of the Owa Obokun Adimula, but the very sacred customs of our ancestors. Yet, the same man was said to have been in the Ogboni groves of Ilesha for 90 days in the course of Ipebi. What was he doing in that Ipebi? Question ni o. Táwọn ará Ìjẹ̀ṣà dá wa lóhùn. I guess he either wasn't there or the elders in that Ipebi failed in their responsibility to tutor him, or he was just there for a picnic. Pé kákan sáà mọ́ kájọ́ ń bẹ̀ ni mọ́ ní 90 days ní àlò ẹ̀já bá wọn lò ó, ẹ wò, ẹ̀já bá wọn lò ó.
Ẹ má worry, ebi káwa nù ilé ni. Ẹ má dín yín fún mi kí n má jẹ yín. Ẹ má gbé wáìnì wá kí n má mú ẹlẹ́rìn dòdò, ẹ jẹ́ má fọ́ sí. My dear, já máa gbára wa láta. Observing nothing of our customs, we should normally have elevated him behind the realms of mere mortals who go crawling before pastors and churches. Láyé àtijọ́, jàǹdùkú ìrọ̀bá pa. Nísìn, gbọ́mọgbọ́mọ ń gbé, gbọ́mọgbọ́mọ ń gbọ́ba láàfin. Ọlọ́run ṣàánú ẹ̀yin Yorùbá. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan agbára àní mọ́, bàbá ní àrí mọ́, bàbá rí àló mọ́, bàbá ló kò ṣiṣẹ́ mọ́. Ìpínlẹ̀ Ondo àbíbo tiẹ̀ ní sọ́wọ́ ni náà ti láwọn vigilante, àwọn vigilante mú. Sorry o, ẹ jẹ́ yanjú wọn lórí TikTok ń bí o. Náà vigilante ti mú káwọn ajínigbé kí wọ́n sùn lọ. Wọn láwọn vigilante kí ló dé tán ẹ̀kọ́ àwa náà ń sàlẹ̀ ń bí? Kí ni ìtìjú? Kí ló dé táwọn vigilante ìlú míì tán lọ bá wọn? Ẹ dákun, ẹ kọ́ wa o, ń tẹ́ ẹ lóhun káwọn ọmọ fi mọ́lẹ̀ lóru. And he hasn't been removed immediately. Ta ni Ọ̀yọ́? How can he be removed when Amugbo of Iwo, ah, mi like ẹ o, Adédayọ̀ wọn kò bá mi o. When Amugbo of Iwo is still in palace and we have a dancing Teletubby as governor of Osun State. Ah, ṣé wọ́n nǹkan ṣe Adédàmọ́lá Adédayọ̀ ẹni gómìnà mi lọ ń sọ̀rọ̀ sí i? Wọn ò ká tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí n bá ka tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọn ò ní kàdé bí o. O irú kí lélẹ́ báyìí ní ìsìn wo tún la mú gbòòwò? Mi ò like kéèyàn máa bú àwọn ará ìpínlẹ̀ mi o. Ah, ah. Is still in palace and we have a dancing Tali Toby as governor of Osun State. This is another failure of leadership at every level. Even the useless Eze in the Bolugis across Yoruba land won't do that. Eze ń dìbò ńlẹ̀ Yorùbá rádáadáa tó ń kó ẹ̀. Wọn bá wa náà ni wọ́n fi wọ́n jẹ́ o. Ṣeríkí Fúlàní, ẹ clear gbogbo ìdànù. Mo like ìpínlẹ̀, mo like ìlú Ìbàdàn. Wọ́n ní kò sí ti ń jẹ́ Ṣeríkí mọ́. Gbogbo ìlú tó ń bẹ ńlẹ̀ Yorùbá lèmi rò pé ẹ kán copy wọn. Sọ́yọ́ ó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ pa àwọn gan ọmọ Fúlàní ni wọ́n lọ́pọ̀ nínú wọn. Wọ́n sì wá sọ pé kí wọ́n má jẹ Ṣeríkí Fúlàní, Ṣeríkí ìlú wọn náà kọ́ náà ń jẹ ni. Ẹ̀já yé tanra wa, káyé pọ́n rọ́lé, káyé pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ọmọ ó sì máa bá bàbá ẹ̀ dúpò, ọmọ ó sì máa bá bàbá ẹ̀ dùn àgbàlagbà bí ìbá ṣe Fúlàní lọ́pọ̀ nínú wọn. My opinion, these things can be acceptable and shouldn't ever be acceptable by any decent, forward-thinking, and responsible people such as Yoruba race is reputed to be. What we are seeing are the roadmaps to extinction. The things unfolding daily before our very eyes are very dangerous, and we just fold our hands looking as it continues unabated, and it is only capable of getting worse. My proposal, Adédàmọ́lá Adédayọ̀'s proposal. Proposal tèmi náà kọ, bóyá tó bá wá dùn mí ló fi ṣe proposal mi o. Honestly, mo kàn ní interest nínú ẹ̀ ni o, mi ò tí ì kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run, mo rí topic ẹ̀, mo dẹ̀ rí àwọn content ẹ̀, mo let me just read this thing. Ọ̀rọ̀ ń bẹ ń bẹ. My proposal: the best time to arrest a problem is best done yesterday. It is the better done today and should never be left for tomorrow. Njọ́ abáríbi níbí wọlé. We must act now. I urge the Ìgbìmọ̀ Ọmọ Yorùbá and indeed all such organizations formed for the advancement of Yoruba causes to take up the initiative for providing leadership for Yoruba land, especially for our largely ignorant grassroots folks and youths. Reality. Fáwọn ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn wọ́ọ̀la. Torí pé orò tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, máa ń parun ni. This is the high time. We have no direction, no leader. We follow nobody. Torí ẹ̀ la ṣe ń jó mo kùnà mo ṣìnà. Àlójúnà kan pàtó tá à ń lọ.
We must make the matter of Dr. Adeyinka Bello our focal rallying point to confront our leaders at the political and traditional institutions to stand up to their responsibilities of protecting the interests of Yoruba land and Yoruba people. Even as flawed as the iniquitous 1999 Constitution of One Nigeria is today, I don't think there is a section in the document which stops the various governments of six Southwest states from protecting the interests and the well-being of the indigenous people of the state. Kò sí òfin tó sọ bẹ́ẹ̀ lóòótọ́, torí pé àwa ni immediate family wọn, but irọ́ wọn jẹ́ protect wa. I don't think that despite today's realities on the Obaship institution, it is impossible for our Obas to rally the resources of men, materials, and orishas of their various jurisdictions to protect their people if they really want to do it. Ọba mélòó gan-an lọ́mọ bọ́n ṣe ń sòòṣà? Àmúgbòwò ó ní Olódùmarè ló ń bọ, Olódùmarè tó dá wa, tó dòòṣà wa. Sólódùmarè ọ̀wá gbọ́n ni? Sólódùmarè ọ̀mọ tí ń ṣe ni? Àwọn kan sọ pé àwọn ìsọba tí ń bọ̀ ọ̀sà, àwọn ọba tí ò bọ̀ ọ̀sà, àwọn ọba tí ò bọ̀ ọ̀sà wá kí òun láàfin. Ọlọ́run ràn gbogbo yín lọ́wọ́. So what is the challenge with the politicians and our kábíyèsís? Challenge mẹ́wẹ́ o. It is a lack of vision of the responsibilities, poor understanding and appreciation of the their situations of the threats against us, and above all, a mindset of very clear and regrettable level of self-centeredness, greed, and reckless unconcern in the majority of them. For these reasons, as Chief Obafemi Awolowo, Odole Ile-Ife, rightly foresaw in December 1983, we the Yoruba people must rise to demand actions and accountability from our leaders. Njó la ti béèrè accountability lọ wọn? Njó la ti béèrè lọ gómìnà? Àwọn senator tó lọ after 4 years tán bá padà dé, ǹjẹ́ béèrè lọ wọn pé, ah, nínú ọ̀rọ̀ Olúwa gan, èwo nú ẹ̀ lẹ sọdọ̀fín bẹ́ẹ̀? Rádà àdáná bá kiri lẹ̀. Personally, I have totally lost confidence in our political and traditional leadership, and I so return that fold. The overwhelming majority of the religious leaders in all folds, even for the Ìṣẹ̀ṣe, have long become horrible crooks that no right-thinking people should ever rely on. We will not take things for granted that these classes of people can completely trusted or direct our destiny in Yoruba land. Our destiny we must take in our hands peacefully, intelligently, and legitimately within the context of the existing laws. Thank you. Think Yoruba first. C. Adedayo Adedamola Adetayo, 27 May 2025. Read by Akandoro Awikonko. Well, lórí tí mo kà yìí, kò ní wù mí kó jẹ́ mi nìkan ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Yóò wù mí kí n rí èèyàn bíi méjì mẹ́ta tí yóò pè mí kí n sì máa lọ. Just two or three calls and I will leave. Nọ́mbà kan ṣoṣo lẹ lè pè mí sí: +234 915 147 9599, +234 915 147 9599. Ẹ pè mí, ẹ jẹ́ ń gbóhùn ẹnu yín, ẹ bá mi, ẹ já sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí mo kà yìí. Ojú wo lẹ fi wò ó? Kí lẹ rí sí i? Òótọ́ ni àbí rọ́? Ṣé gbèsè tó yá kàkún ni àbí àfojúfo ṣá máa bá ti a lọ? Gbọ̀nsẹ̀ kékeré etí àwo gbẹ̀gìrì, ẹja nù kó ká máa jẹun tá a jẹ. Bójú bá fò, ọkàn ń kọ́. Call wọlé jàre. Hello, the caller.
Ẹ kúrò lẹ lọ́dọ̀ yín o.
Yes sir, alẹ́ la wà, ìrọ̀lẹ́ kọ́ mọ́ o.
Iṣẹ́ la.
Yes sir.
Ah, ẹ má bínú. Ẹ kú iṣẹ́ látàárọ̀.
Àwa ní sir.
Ẹ Ṣáájú ohun gbogbo, ká kọ́kọ́ dúpẹ́ fún ewì tí ẹ gbé jáde.
Ẹ ṣé pọ̀, sir.
It was a very powerful one.
Thank you, sir.
I don't think most of your listeners and your lovers are expecting anything less. It was well packaged, so powerful,
Thank you, sir.
and pẹ̀lú ewu tó wà lórí mi àtọjọ́ wa tó ti ń kéré kọjá lọ ẹ̀. Ah, ẹ̀yin náà ní èèyàn gbọ́dọ̀ máa rò ó.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí introduction tẹ fún ìwé yẹn?
Bẹ́ẹ̀ni.
Mi ò gbọ́ láyé mi.
Ẹ ṣe kí ni?
Láti ọdún tí látọdún tí mo ti délé ayé o. Mo ṣe Yorùbá, mo kéwì, a ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣùgbọ́n the first introduction kìíní kan, mo sì máa lọ tún gbọ́.
Ok, a ṣe hànràn gbó, àbí?
Bẹ́ẹ̀ mo sọ, mi ò gbọ́ rí láyé mi.
A ṣe hànràn gbó, a ṣe hànràn tọ́.
Mi ò gbọ́ rí. Mo ní à ṣe rí, mo ti ń sọ, mo dẹ̀ sọ nínú comment mi, three, four, five generations, even tí ò bá nífẹ̀ẹ́ wọ 10, nítorí pé ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó à ń ṣe ní ìsìn, ó ń lákọọ́lẹ̀. Yàtọ̀ sí pé ó ń lákọọ́lẹ̀, à ń gbà á lẹ̀, à ń gbà á. Most records, àwọn míì wá ní wọn ò ní vinyl, àwọn record aláwọ̀ yẹn là ń pè ní vinyl. Wọ́n ní kò sí mọ́, but tẹ́ bá wò lọ sí orí àwọn website kọ̀ọ̀kan, ẹ máa sì rí àwọn record yẹn because wọ́n ti reproduce ẹ̀. Kò sí lórí, ẹ ò lè rí láwo, ṣùgbọ́n ẹ sì tún máa rí. Now, gbogbo àwọn ohun tẹ́ ń jù wọ́n lẹ̀, tẹ́ ń jù lẹ̀ wọ̀nyí, àwọn tí ò ní kú títí ayé ni. Because ṣe mọ̀, a lot of these things, irú èmi ní ìsìn, mo ti download ẹ̀ because àwọn ohun tẹ́mi ò gbọ́, ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́, sà.
Àwọn ìjìnlẹ̀ tẹ́mi ò gbọ́ rí, pàápàá èdè introduction yẹn, mi ò gbọ́ rí. Tá a bá sọ wípé ẹwà èdè, Ọlọ́run fi jíǹkì yín púpọ̀.
Orí ọ̀fẹ́ ni, sà.
Ẹ má yẹ ká lọ sórí yín.
Ó yé mi.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé púpọ̀, sà.
Adúpẹ́ dúpẹ́.
Yes, sir.
Now, n tí ẹ fẹnu bà nínú ètò tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àní màlẹ́kà kan lọ́lọ́run ṣe yín sẹ̀. Àwọn tí ó bá wà ní North America, ní Canada, ó máa rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí. King Charles addressed the House of Parliament ní Canada. Opening session wọn ni o. Bó ṣe máa ń ṣe ní United Kingdom náà ni. Now, ibi tí mò ń lọ ni wípé Trump lọ́dọ̀ wa ń bì, ó ń threaten pé òun máa annex Canada. But tẹ bá rí style tí King Charles fi sọ, because Canada is a sovereign nation, but at the same time King Charles ni ọba wọn níbẹ̀. Òun ni bí head of state, bó ṣe jẹ́ head of state ní United Kingdom. Nígbà tí wọ́n parí gbogbo ayẹyẹ tán, ẹni tí King Charles bọ̀ lọ́wọ́ mẹ́ yẹn, wọ́n á fẹ́ lé ní 1,000. Mo rí òun kàn kí wọn káàkiri ni. So gbogbo àwọn tó ń pariwo pé ọba ń bọ̀wọ́, ọba ń jáde, Láṣẹ Èdùmàrè, gbọ́wọ́gbọ́wọ́ ò ní gbọ́wọ́ mọ́ Ọ̀ọ̀ni wa lọ́wọ́ o.
Àmín o.
Gbẹ́sẹ̀gbẹ́sẹ̀ ò ní gbẹ́sẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Á máa rí ọwọ́ yẹn bọ̀, ó dẹ̀ bá máa rí ẹsẹ̀ fi jáde. Ayé ti yí padà, ayé ohun evolve ni.
Àwọn ọba tí ìjáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò síbi tán fẹ́ lọ ni.
Ìgbà tí àwọn ọba òkè ń jáde, ìgbà yẹn ó ti lọ.
Kò tiẹ̀ síbi tán fẹ́ lọ ńgbà náà ni.
Àti pé n tí òkè ń jẹ́ kí mọ́sọba jáde ńgbà yẹn, majority àwọn tó fi ń jọba ńgbà yẹn ti ń darúgbó, ogbó náà fi ń jọba.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní mọ́tò tó ń gbé lọ.
Ni wọ́n kò dẹ̀ wá sí mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn bẹ́ẹ̀, mo rí tí àwọn kan ń kọ pé kẹ́ ẹ ṣe ewì fún èèyàn wa tó tí wọ́n lù ní ààfin, lọ́lọ́ máa fún yín lórí ọ̀fẹ́ ẹ consider ẹ̀, ṣùgbọ́n à ń retí apá kejì ewì tí ẹ ṣe yìí.
Ó yé mi sà.
Ó gbóná girigiri.
Ẹ ṣe púpọ̀ sà.
Ọgbọ́n ò ní kú mọ́ yín.
Àmín o.
Ẹ wá èdè tí Ọlọ́run fi gbé yín yóò máa grow sí i.
Àmín sà.
Mo dẹ̀ tún mo sọ nínú YouTube ẹ̀ kìíní yẹn.
Ó yé mi sà.
Àwọn èèyàn máa appreciate yín.
Ó yé mi sà.
Àwọn tó ń gbọ́ wa, àwa ò àwa ṣe rí mi rí ni.
Rárá o.
Rí mi rí.
Rárá o.
Ṣùgbọ́n nítorí pé a mọ iye nǹkan tí ẹ̀yin ṣe, mo fẹ́ kí àwọn èèyàn kan appreciate,
Ẹ ṣe púpọ̀ sá dì.
kan support.
Ẹ ṣe púpọ̀ sà.
Ọ̀yọ́ ò lè yírọ́ pa o. Mo fẹ́ padà sọ àwọn Ọ̀yọ́.
Ó yé mi.
Ọ̀yọ́ ò lè yírọ́ pa. Ní àárín èmi àti yín méjì, mo sọ kinní kan, mo tún sọ fún mo, ó dàbí pé mo tún regret pé wáyé tí mo fi sọ. Mo ní àwọn Ọ̀yọ́ yẹn, mo ní àti àgbà àti ewé wọn, ọmọdé ni o, àgbà ni o, arúgbó ni o, èjì ni o, wọ́n ń pa ṣége irọ́. Wọ́n ń pè kan lábọ́dúnrìn tí mo rí lórí kinní tó sọ̀rọ̀. Òun náà ti dàgbà díẹ̀díẹ̀ o, but wọ́n gbà tí bíi a 70-year-old man tó
70-year-old man.
Yes, tó dẹ̀ sọ pé ó ní Abacha ránṣẹ́ pé Aláàfin Adéyẹmí. Ó ní ńgbà tí ọba Adéyẹmí dé Àbújá, ó ní ọ̀dọ̀ Jeremiah Useni ni ló mú lọ pé because Abacha ní Abacha ò ráyè láti rìn. Ó Aláàfin wa sọ wípé wọ́n fún sọ́tà níjòkó, wọ́n fún ọba báyìí níjòkó, pé ẹ tó fún abọ́ rẹ̀ yẹn níjòkó, ẹ ò fóun níjòkó. That was this Mr. tó lóun Abọ́dúnrìn. Ó wà lórí ó mo ní kán bá mi kọ́ ọ̀tẹ̀ pé màá send ẹ̀ sí, but mi ò fi bẹ́ẹ̀ send fídíò sí yàn.
Now
I don't want to clog anybody's.
Hello, hello sir. Ṣe rí part ibẹ̀ yẹn, bàbá Aláàfin lọ sọ lóòótọ́, bọ̀tán sọ pé abọ́ rẹ o bàbá.
Alọ́kùnrin yẹn ń sọ, ọkùnrin yẹn wọ́n interview ẹ̀ lórí ọba Abọ́dúnrin lórúkọ, ọmọ Ọ̀yọ́ ni. It's about 70-year-old man or 70 something.
Ẹ fi ilẹ̀, jẹ́ kó fi rẹ̀ ṣẹ̀sín dáadáa, ẹ jẹ́ kó fi rẹ̀ ṣẹ̀sín dáadáa.
Kí lẹ wí sà?
Mo ní ká jẹ́ kó fi ra ẹ̀sẹ̀sín dáadáa sà.
And I'm quite sure Aláàfin, mi ò rò pé ó lè, mi ò tí ì gbọ́ language yẹn lẹ́nu ẹ̀ rí o. Ó sọ wípé Olúbùṣe ẹ̀rí ogun kó ní abọ́ rẹ̀ ni. Mi ò gbọ́ rí. Tá a bá sọ̀rọ̀ dáadáa, màá sọ bí èmi àwọn tó ní Aláàfin òfin bọ̀yọ̀ lọ́wọ́ yìí. Ṣé ẹ rí ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ yìí? Mo ti bọ Aláàfin lọ́wọ́ báyìí. Èmi àti ṣàṣà ènìyàn la ń lọ sọ́dọ̀ ẹ̀ lórílẹ̀‐èdè ní kọ́tàsì ẹ̀. Kí lorúkọ no ṣàṣà ènìyàn kọ́ ṣàṣà ènìyàn lẹ́ẹ̀kan àti Adétóyè Ṣódé. Yes, ọjọ́ ti pẹ́ díẹ̀ nísìn.
Ọlọ́run kó foríjì Aláàfin Adéyẹmí gbogbo àwọn nǹkan tí àwọn àṣìṣe tó. So pé Aláàfin ò kí ń bọ̀yọ̀ lọ́wọ́, irọ́ gun ni.
Èmi sir.
Ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí, ó bọ̀ lọ́wọ́ dáadáa.
Yes sir.
So kọ́ dáwọ́ kúrò nínú nídìí ìdò wọn. Àwa ò fẹ́ kí Ọ̀yọ́, gbogbo tó ń rú yìí, gbogbo tó ń rú yìí, ọlọ́mọ jẹ́ kó impact ẹ̀ ò ní dáa fún àwọn ará Ọ̀yọ́ o, nítorí pé ṣe ló dàbí pé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ní ìsìn, the perspective tá a fi ń wo Ọ̀yọ́ tó, àwa mọ̀ pé wọn ò lóòótọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹlẹ́tàn ni wọ́n, ọlọ́tẹ̀dẹ̀ ni wọ́n. Àwa ò yé tí wọ́n o. But gbogbo nǹkan tá à ń sọ yìí, kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó bàa dáa ni.
Bẹ́ẹ̀ ni sir.
A ò ní lóhùn àtẹ̀yìn ọ.
Àmín sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you, daddy. Yes sir.
Bye-bye.
Yes sir. Oh, àwọn èèyàn ń pè mí. Nọ́mbà tẹ́ ń pè mí sí ni mo lè pick. Mrs. Ọmọlára Ògúnlọlá, God bless you, ma. I appreciate you. +234 915 147 9599. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sínú, nọ́mbà kan ṣoṣo tẹ́ ẹ lè pè mí sí náà nu, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn ti pè mí bí mo ti miss call wọn lóòótọ́ o. Ọkọ̀ọ̀kọ̀ waiting ní èmi kọ́ o. So tí n bá rí call méjì gbà sí i kí n tó máa lọ. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. Ẹni tó pè mí sórí nọ́mbà yẹn, mo sọ fún yín pé mi ò lè pick ẹ̀sẹ̀. Nọ́mbà tẹ́ lè pè mí sí mo ti sọ yẹn. Mi ò ní pick pẹ̀lú fóònù tí mo fi ń ṣe program. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ dúró fóònù yàtọ̀ sí ti kámẹ́rà. Bó bá ti wá lóní sagila báyìí, fóònù nu. Tó bá wá lóní sagila tó fẹ́ jẹ́ kámẹ́rà, yóò jẹ́ ikú ọ igun mẹ́rin. Hello.
Hello.
Hello sir.
Yes, sir, ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Àwa rèé sir.
Mo gbádùn bàbá wa tó ń ṣẹ̀tọ̀ ọ̀dọ́ sí i. Èmi kan ti fẹ́ láti protein sọ pé máa pè é láti ìjọ tomorrow láti yìí fún ewì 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 yẹn.
Wow.
Ẹ ah, in fact, mo ti fẹ́ gbọ́ tó láti fẹ́ tó 25 times mo ti replay.
Mo gbọ́ tẹ́nìkan comment kó o ti gbọ́ bí ẹ̀ márùn-ún.
Ó tèmi ti ó ti tèmi ti nú tèmi láti fẹ́ tó.
Èmi gan tí mo ṣe ń gbọ́ léra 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 ni mo fọlọ́run búra.
Ah, ṣẹ̀ṣẹ̀ rí odù tẹ́lẹ̀ fi bẹ̀rẹ̀ yẹn, odù ẹtú jẹ́ kí rántí bọ́dà wa Gbénga.
Gbénga Adébóyè.
Gbọ́ ifá odù yẹn. Odù láìsí kò gbọdọ̀ kú. Ó ṣe ọ̀rọ̀ ọkọ, ó ṣe ọ̀rọ̀ ọ̀dọ́, ó ṣe.
Òwò ahánránhánrán dàgbà, ó ṣe hánránhánrán wọ̀lú, yóò ṣe hánránhánrán ṣègbé ni.
Ah, mo kàn rántí Ọlọ́run wá, mo kàn rántí sórí ìgbéga ẹni, mo ní ah, mo ní báyìí, mo ní bọ̀bọ̀ yìí ṣá. Ọ̀rẹ́ mi kan tá a máa jọ máa ń gbọ́ yìí dáadáa, ó ní ṣé mo sọ pé Awíkonko normal? Ó ní this guy is not a normal human being. No human being should try to be perfect. Pé pẹ̀lú bá ṣe máa ṣe, it will be just so perfect all the time.
Wow, oore ọ̀fẹ́ ni.
Ẹ kú iṣẹ́ o.
Thank you, sir.
Àwọn alálẹ̀ ilẹ̀ kóòtù ló lè sọ orí yín o.
Ah, Olúwa ṣeun, sir.
Mo lè dúpẹ́, ẹ jẹ́ fi opportunity dúpẹ́ lọ́wọ́ wòlíì wa.
Wòlíì àìkọrẹ, wòlíì Rúbẹ̀ ní àìkọrẹ.
Wòlíì àìkọrẹ.
Bẹ́ẹ̀ ni.
Wàláì Ọlọ́run títí ayé títí Jésù máa fi dé, Ọlọ́run ní kọrẹ wòlíì o.
Àmín o, àmín o.
Gbogbo ọrẹ wòlíì, Ọlọ́run á máa gbà ní.
Àmín o, àmín o.
Wágbọ́dà mi kò fi jábọ́ lórí omi táyọ̀ ní o.
Èmi ń kọ́.
Jábọ́ lójú mi mo ṣe wo kó báyìí.
Èmi ń kọ́, èmi ń kọ́.
Jà pé ah,
Tí n bá ti wo mọ́tò yẹn ńlẹ̀ báyìí, inú mi kàn ń dùn ni.
Ọlọ́run ti dá ẹ̀yà yìí yàtọ̀, Ọlọ́run dá wa yàtọ̀, yàtọ̀ pátápátá.
Honestly, honestly, sir.
Àwọn yàtọ̀ pátápátá.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀tẹ́ pé Èkó ti dà sínú Wa.
Àlìkámà. Bẹ́ẹ̀ni.
Ìyẹn yíyọ náà la máa yọ.
Bẹ́ẹ̀ni.
Brother wa tẹ́ ka write up ẹ̀, á wù mí kí n rí document yẹn. Ní mo fẹ́ ní lọ́wọ́.
Ok sir.
Ẹ analysis ti fẹ́ ṣe kì í jẹ́ fún Wọ́n ní wọ́n máa add pẹ̀lú analysis tẹ́ ṣe.
Ẹ. Ẹ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe fọ́ sí wẹ́wẹ́, in fact, bẹ́ẹ̀ ṣe fọ́ sí wẹ́wẹ́ gan-an. Adití gan-an, ó máa understand gbogbo bí document yẹn ti lọ.
Thank you, sir. Thank you, sir. So màá send write up yẹn sí lórí WhatsApp tí n bá ṣe tán. All right, sir.
One thing tẹ́mi kàn fẹ́ sọ.
Ó yé mi.
Especially àwọn Ìgbò yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́ èèyàn tó fún wọn ní agbára ní Èkó, òun náà ní Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀gá mi ni.
Òun lọ́kẹ́tàjà wá o.
Ó bẹ̀rẹ̀ kí ní ẹ̀rọ sọ fún ọ̀gá kí ní ìmáa lẹ́yìn.
Population dẹ̀ náà ń wá.
Gbogbo nǹkan tó ṣe torí pé agbára lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Ṣe bó rí wọn tó fi ṣe onífẹ́ tẹ́tà ìtẹ́lẹ̀ torí pé òun fẹ́ pa ẹni ìgbà tó bá fẹ́ kọ́ tẹ̀sí fún pẹ̀lẹ́sì o ní wọn lè ní support wọn. Wọ́n gba ẹ̀kọ́ mọ́ lọ òun ní òun ìwọ̀n tó lé yóò tẹ̀sí tó òun Èkó. Lagos. Òbí bí Èkó òun ìjọ sọ pé wọ́n á jókòó jókòó gbogbo àwọn bá wí ní dealers ní pé, in fact, that is the right speak for them, the right appellation tó yẹ ká máa fi describe wọn. Gbogbo àwọn dealers tá a ní wọ́n dídúkọ ilẹ̀ Oòduà wa, kọ́lọ́hún jẹ́ kí wọ́n lè jókòó ronú dọ̀kan. Apá máa bẹ̀ wọ́n, apá máa bẹ̀ lọ́hún fún ọ náà kí láti fẹ́ bí gbogbo bá ṣe máa ṣe méjì wà níbi lọ́rọ̀ Yorùbá ní sọ̀tà láǹ béèrè fún. Èmi máa sọ gbogbo pé ah, ìbò lábẹ́ tí wọ́n sí bábá jọ tí United Yorùbá lẹ̀ gbogbo òkè ẹ máa lọ lé ní o dá abẹ́nu pé a ò lè sọ pé wọ́n dọ́mọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
A lè sọ pé wọ́n ṣe ara wa náà.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ká nínú èṣù necessary evil ni wọ́n.
Àwọn gan ni wọ́n kọ́kọ́ pé, àwọn gan United Nations ó pè é.
Exactly, àwọn gan ló ń pè tó àdúrà ní pípọ̀ mo ní sọ pé èèyàn tó bá dẹ̀ mọ̀ kọ̀ọ̀kan lára wọn, irú àwọn kọ̀ọ̀kan tó yọ rí bá sàn, èèyàn bá wọn sọ̀rọ̀ pé ẹ wá ọ̀gá ẹgbẹ́ ẹjẹ́ àwọn kìíní pé gbogbo àwọn tó ń bèrè nation ṣe àwọn gbogbo gbàdí irú gbogbo gbàdí àwọn tó ń bèrè kìíní ìgbà, ṣé bàbá Akíndé tó fẹ́ lọ jẹ president àbí Ìgbòho ọ̀nà dẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà lè sì máa ṣe kìíní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bí Nàìjíríà, anybody tó bá rí bí Nàìjíríà ṣe, politician nìkan ní Nàìjíríà pé kò sí any other person tí Nàìjíríà ló ṣiṣẹ́ fún. Bí ó ṣe wáyé, politician nìkan ló ṣiṣẹ́ fún. Pẹ̀sẹ́ ní ti àwọn tí gbogbo pé torí pé wọ́n talẹ̀ fún àwọn Ìgbò tó ń ṣe rádaràdà ní ìlú wa. Èmi máa sọ kínní kan ní mítì àwa ọmọ òtù èmi lò ní èdè Yorùbá yẹn ṣe máa ń gbé já sí lẹ́nu tó àwọn Ọ̀yọ́ láwọn nìkan ní Yorùbá.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ òtù ní Amẹ́ríkà tó máa sọ pé wá tí Ìgbò bá owó, Ìgbò tó bá wọ̀ kó wà lọ́wọ́ pé owó lórí àwọn oníwèé tó bá lòun fẹ́ ra kínní the source ààfin wa ní a máa ta fún ṣé yẹn ń bí pé ó lè take possession? Kò lè take possession. Ẹ wo orú gbà tó ń ṣe rádà, gbogbo rádà tó ń ṣe ní election tó kọjá yẹn, ṣe bí Èkó kàn pé ìsàlẹ̀ Èkó lásán lọ pidán pidán kékeré kan fún wọn, wọ́n gbọ́dọ̀ jáde, gbogbo wọn fẹsẹ̀ fẹ́ ní nà gbogbo wọn sádànù ni. Tó ẹ̀rù yẹn ò jẹ́ bà mí pẹ̀lú gbogbo bí gbogbo wọn lọ́rọ́, gbogbo wọn ṣe ń nínú ọ̀rọ̀ àwọn jẹ báwọn lè ba ilẹ̀ Yorùbá mọ́ Yorùbá lọ́wọ́, ẹ̀rín kan máa pa mí ni. Yorùbá in Nigeria is nearly, if not more than 70 million. Yorùbá outside Nigeria, in Brazil alone, over 80 million Yorùbá ló wà mẹ́yẹn. Over 80 million Yorùbá ló wà mẹ́yẹn. Àdìsọ̀ àwọn bíi 4 to 5 million tó wà ní Cuba, àwọn bíi 3 million tó wà ní other Caribbean islands. So báwo lẹ ṣe fẹ́ ṣe ṣàyẹ̀wò ẹ̀yin tó bá Yorùbá tó wà Nàìjíríà tó bá pín sí, tó bá pín asọ́nà 10 ẹ̀ tó wá pàkan Ẹ̀ sápá kan wa, so ìmọ́tò ti kà náà ókè wúwú ní àwọn dealers wa tó ń ṣe rádaràda lọ́wọ́lọ́wọ́ ni.
Ọlọ́wọ́ gbà wá lọ́wọ́ wọn o. Yes, sir.
Ìjọ tó ní ọba láti gbogbo wa bá papọ̀ bá fèsì àwọn tó.
Àwọn dealers wa.
Yẹ táwọn dealers wa, ìjọ táwọn dealers wa, ìjọ tí.
Mr. Olóyèdè, ẹ má pè mí mẹ́yẹn, pè mí ní orí nọ́mbà tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni. God bless you, sir.
So ẹ kúṣẹ́.
Yes, sir.
Kúṣẹ́ ẹ sá o.
Yes, sir.
Yeah.
All right, sir.
Yeah.
Ok, Mrs. Ọmọlára Ògúnlọlá, wọ́n láwọn ní ìdí aṣọ. Ọmọ ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi. Okay, we need the clothes. I be your fans. God bless you, ma. God bless you, ma. Mẹ́ni wáyé tì ẹ̀ní rí ìdààmú. Ẹ̀ á ṣe rere. Ìyẹn ọmọ yín á ṣe rere. Ẹ̀ní kélé sùn lọ́nà. Hello.
Yà á ṣe rere. Ọmọ yà á ṣe rere. Ẹnì kélé sùn lọ́nà.
Hello, mo wà pẹ̀lú yín sá o.
Ní Awíkóńkó of Africa.
Yes, sir.
Awíkóńkó of Africa.
Yes, sir.
Ah, ẹ mà kú iṣẹ́ o.
Yes, sir.
Ọlọ́run àtúbọ̀ máa dì í mú o.
Àmín o.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ o.
Àmín o.
Ẹ ní wálẹ̀ láyé.
Àmín, sir.
Ṣe rí kinní kan wà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́. Ṣe ló dàbẹ́ ni pé ẹ máa ń ṣe x-ray sí ọkàn àwa kan. Tó yẹ pé nǹkan tó bá wà lọ́kàn wa gan-an, ẹ jẹ́ máa gbé kalẹ̀ bó ṣe wù wá. Àti pé passion tẹ fi ń ṣe náà, oh, it's just too much.
Thank you, sir.
Àwọn nǹkan tá a lè fi sọ fún yín.
Thank you, sir.
Ṣe rí, inú mi dùn ní ọ̀sán àná ọ̀ṣọ́ tí mo wo bàbá Àìkọrẹ. Ṣe rí oore yẹn amọ́rí o.
Àmín o, àmín o.
Ẹ sì máa lò ó pẹ́.
Àmín o, àmín o.
Bẹ́ẹ̀ yẹn náà lẹ sì máa rí.
Àmín o.
Ìfà ilé tó jù yẹn lọ náà ń bọ̀ lágbára Ọlọ́run.
Àmín, sir. God bless you, sir.
So gbogbo program tẹ máa ń ṣe tó máa ń tù wá lára o.
Ẹ ṣé púpọ̀, sir.
And ọpọlọ tó náà fún yín náà á túbọ̀ máa já gara sí i.
Àmín o, àmín o.
Ṣe rí, eléyìí tó máa ń dùn mí ní ọ̀rọ̀ àwọn ọ̀yọ́mọdé láìpẹ́ ṣe ń rí. Ṣe rí, nígbà mo ń wo program yìí kan, kíní kan wá sí mi lọ́kàn, màá ní òkè tó bá ní opportunity, màá bá yín discuss ẹ̀.
Hello, sir.
Hello.
Ǹjẹ́ ẹ lè rìn jìnnà kó omi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹ tàbí kẹ́ ẹ lò ẹ̀? Ó ń takora wọn.
Hello.
Mo wà ń gbọ́ yín báyìí. Ẹ ṣé púpọ̀, sir.
Ṣe rí, brother mi kan tó bá yín sọ̀rọ̀ láìpẹ́ yìí sí lórí program, ó sọ, ó ní ọ̀dàlẹ̀ ni wọ́n padà fi mọ̀ wọ́n tẹ́lẹ̀. Which is true. Àwọn ló kọ̀wé pé Oòduà àlejò ní ní Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà
Wọ́n ló wá láti Mẹ́kà, àwọn ló tún wá láti Mẹ́kà.
Wọ́n ló wá láti Mẹ́kà. Òkè náà, àwọn náà ló tún wá ń sọ pé àwọn lọmọ Oòduà. Wọ́n pé àwọn tó kù kì í sọmọ Oòduà. Ṣé ẹ ti wá rí kó takora?
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹni ẹnìkan iṣẹ́ ọmọ Ifẹ̀. Òkè ẹ wá ní ẹ̀yin gan ni ọmọ ẹ̀ tó ẹ ọmọ àlejò yẹn lóòótọ́ tó yẹ pé ọ̀ríjìnà ọmọ.
Ńgbà tẹ́ ẹ lálejò ń bàbá yín, bò lẹ́yìn ṣe wá do ńlẹ̀? Ó yẹ kán padà sí Saudi Arabia ni. Ó yẹ kán máa lọ Saudi ni nà ó.
Nǹkan tó ṣòro defend jù láyé yìí ni irọ́.
Ọlẹ́hun.
Because tó bá ti ń bò lápá ibìkan, ìtàn ẹ̀ á máa sílẹ̀. Tẹ́ bá ń faṣọ bò lórí, ìtàn á máa yí jáde nínú, á máa yọ jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Tí bá ń bo tán,
Àpọ̀ máa yọ.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn rí.
God bless you, baba.
So a ti rí i pé
Nítorí gbogbo program tẹ̀tẹ̀ wá ń ṣe, nǹkan tó ń dùn mọ́ wa nínú ni pé kò dàbí tayé àtijọ́ mọ́. Lórí eléyìí sí báyìí, a lè preserve ẹ̀. Á wà ń bẹ̀ for life. So gbogbo generation tó bá ń bọ̀ ló máa máa gbọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ló máa máa gbọ́ pé then nǹkan kan tó dùn mọ́ mi jù tí mi ò mọ bí mo ṣe lè describe lórí ọ̀rọ̀ yín ni pé, ṣe rí the first time tí mo kọ́kọ́ gbọ́, because mi ò kí ń wo irú àwọn program yìí tẹ́lẹ̀. Wá jáde, nǹkan tó kọ́kọ́ attract mi pé voice yín, wọ́n ní mo máa ń gbọ́ àwọn mo ti máa ń gbọ́ voice yìí lórí rédíò some years ago, maybe about close to 20 years ago. Ah, this same voice náà lè mo wá wò ó, mo wá rí i pé, ah, tí Yorùbá ní ẹnìkan tó dàbí eléyìí yẹyẹ, ah, Yorùbá lẹ́nìkan bí eléyìí tó lè tó dúró bí, ah, I was so fascinated, sir.
Thank you, sir. God bless you, sir. God bless you, sir.
Mo wá make a point of duty pé anywhere tí n bá ti rí kíní àríkọ Awíkonko, màá dúró, màá gbọ́.
God bless you, sir.
Màá wò ó.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Àbúrò ẹ birthday tó sì ń bọ̀ lọ́nà náà. Ọlọ́run á jẹ́ kó dé láyọ̀.
Àmín, sir.
Nǹkan tá a bá dẹ̀ lè ṣe fún ìtọ́jú bá tó fún wa lágbára, àá ṣọwọ́ ẹ̀ sí.
Ó yé mi. Kò sí wàhálà, sir.
Because àwọn èèyàn love yín o.
God bless you, sir. God bless you, sir.
Èmi tí mò ń sọ̀rọ̀ ẹbí ò mọ bó ṣe lè ṣe ló yẹ wípé kí n gbé ọkọ̀ mi jáde, kí n gbé fún yín pé kẹ́ ẹ ṣe lè wò ó bí mo ṣe ń dùn.
God bless you, sir. Inú tèmi náà dùn sí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Irú yín ò ní parun o.
Àmín, sir.
Irú yín ò ní parun.
Àmín àtẹ̀yìn náà, sir.
Mo ṣe gan, sir.
Ṣé God bless you, sir.
Yes, sir.
Ó dàárọ̀, sir. Yes, sir. Oore ọ̀fẹ́ àtàánú lásán mo rí. I am just a pen in the hand of the Creator. Just a pen, a pencil in the hand of Creator. Ọba tí fi ní dára tó wù ú, àrà tí ó wù mí ni ó fi mí dá Ọlọ́run. Mo dúpẹ́ o, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ fìfẹ́ bá mi jẹ́, ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Madam Ọmọlọ́lá wọn làwọn ní ìdí aṣọ. Ok, olóyè ké wọ́n ní ẹ jẹ́ ń sáré kí ẹni yìí o. Mr. Fẹ́mi Ògúnbíyì, happy birthday Awíkonko. Ẹ fún mi ń gift dọ́là ẹ àbí ẹ ra sticker fún mi. Ẹ ní mòṣe, ẹ ní mọ̀dàmú sir. God bless you, sir. Thank you, sir. Ẹ jẹ́ alára ní gbáraga, ẹ jẹ́ ń pọ́nra mi lé fún ta ayẹyẹ ọjọ́ ìbí mi tó fẹ́ wáyé. 50 ọdún kékeré kọ́, kékeré kọ́ o, kékeré kọ́ o. Ẹ ń bá mọnúrò nìkan ló lè dúpẹ́. Ó tó kí n kàn fi dúpẹ́ lásán pé ah, Ọlọ́run mọ̀ ṣe lóòótọ́. Ọjọ́ kan ń bẹ o tá à ní sẹ̀mí mọ́, tá a kò láyé, tá a lọ, tá a gbàpá tí ò ní ṣe gbé, tá a gbẹ́sẹ̀ tí ò ní ṣe rìn, tá a lanu tí ò ní ṣe fọhùn, tá a yajúlẹ̀ tá a ní fi rí nǹkan kan mọ́. Ṣùgbọ́n lónìí pé mo sì lórí ọ̀fẹ́ àti wà nígbà tí pé 50, ọ̀tọ̀, ó yẹ kí n fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o, golden jubilee. So ni mo ṣe ń pe ẹ̀yin èèyàn gidi, ẹ̀yin olólùfẹ́ mi, Mr. Taiwo Akerele, God bless you, sir. In addition to you, sir, and congratulations on your new ride. May the Lord Almighty keep you and make his face shine upon you. God bless you, sir. Ẹ ní rí dààmú, ẹ ní mòṣe, ẹ ní mọ̀nira. Gbogbo èso tó tara yín jáde ò ní mọ̀nira lágbára Ọlọ́run. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́, àti gbogbo ẹ̀yin tẹ́ tó ń wò mí, ẹ ní fìgbà kankan sọkún lórí ọmọ o lágbára Ọlọ́run. Àwọn èso wa wọn ó jù wá lọ lágbára Ọlọ́run. Kí làwa jẹ́? Kí làwa ní? Kí làwa dà? Wọ́n jù wá lọ lágbára Ọlọ́run. So ẹ bá mi raṣọ birthday mi. Ntójú ó rí bẹ́ẹ̀ ni pé mi ì ṣènáwó o. Tí n bá ṣènáwó rí bóyá kò mọ̀, mi ì ṣènáwó o, mi ì ṣènáwó o. N dẹ̀mọ̀ kí màá ṣe birthday gan, ṣùgbọ́n Ọlọ́run ló jẹ́rìí ara ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé màá ṣe, torí pé èmi wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé owó tí n kò fi ṣe birthday, n bá ná lérí project kan yọ́yọ́ o. Èmi like business ń tèmi o. Ṣe ni mo máa ń kẹ́ owó bí ẹni pé mi ò ní wá mọ́. Bọ́lọ́wọ́ bá ṣe dá mi ní, bóyá torí pé mo ti jìyà dáadáa ló jẹ́ kí n mọ value owó. Lówó ṣe máa ń jọ mí lójú. Bí èèyàn bá fún mi 1,000, yìí máa ń níyì lójú mi, torí mo mọ̀ kéèyàn ó tó jèrè 1,000 lórí bisikíìtì, yóò ní iye bisikíìtì tó ń tọ̀ wọ́n tà. Kéèyàn ó kó tó jèrè 1,000 lórí ẹ̀pà, yóò ní iye ẹ̀pà tó ń tọ̀ wọ́n yan, yóò ní ayé ara tí ó fi ra ná. So I always know the value of money. So kò sí iye téèyàn fún mi láyé tí kì í jọ mí lójú, máa amaze mi. Àwọn èèyàn ti ń bá mi raṣọ, bọ́n ṣe ń bá mi raṣọ yẹn, nínú mi ń dùn. Bàbá ìkọrẹ́ tó wá ṣe gegele lórí gegele, ó wá fún mi ní fẹ́ǹsà. Inú mi dùn pọ̀ o. Tán bá sọ fún mi pé àwọn ọ̀rà fẹ́ǹsà fún mi, ń pèsè ẹ mọ́ ra ìbá ń kówó ẹ̀. Èmi ìyẹ̀rú ọ̀kìn, Àdúró owó bá ń wà lọ fi ra mọ́tò n tí ì tó bẹ́ẹ̀ ni. Ọlọ́run lè ṣe mí bẹ́ẹ̀ lọ́la ọ̀bọ̀ mi tí ì tó bẹ́ẹ̀ ní ìsìn. Ìyẹn pé ẹskísà, ẹ bá ń kówó ẹ̀, ẹ bá ń kówó ẹ̀. Project ń bẹ́ńlẹ̀ tí mo lè kó lé lórí tí ó fọkàn mi balẹ̀ fọ́jọ́ iwájú, but wọ́n ti gbé wá àsì ní tà á. Gígùn làágùn ní máa ń jẹ́ kí ẹni tó ṣoore fún yìí ó dùn. Gbàtàn bá rí i pé nǹkan fún ọ lílò ló lò ó, orí wọn máa yá. Wọ́n ní bá lọ gbé ta, kò sí nǹkan tó fẹ́ jápẹ̀rẹ̀ pé wọ́n fún mi mọ́. Wọ́n fún mi fáyẹyẹ ọjọ́ òbí ni, ó wà remarkable, orí téèyàn ò lè gbàgbé láéláé ni. So àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹjọ́ ẹ bá ń raṣọ mi o. Àwọn tó wà l'Amẹ́ríkà ti rà ràrà, àwọn tó wà ní London ti rà ràrà, wọ́n ti rà ní Burkina Faso, wọ́n ti rà ní Ghana, wọ́n ti rà ní Germany, yeah. So àwọn tó wà nílé náà ti ń rà, wọ́n ti rà ní Jẹ̀bú, wọ́n ti rà l'Abẹ́òkúta, wọ́n ti rà ní Ìbàdàn. Àwọn Ọ̀yọ́ ni ò tí ì rà. Ìyẹn nìkan kò tí ì náwó wá látọ̀yọ́. So ẹ bá mi raṣọ mi, ọ̀pá 4 pẹ̀lú fìlà, ₦10,000. Ọ̀pá 4 pẹ̀lú gèlè, ₦15,000. Ọ̀pá 6 pẹ̀lú gèlè, ₦18,000. Bákan náà, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, bàbá rẹ̀ tó fẹ́ kí mi sínú program àbẹ́ni tó fẹ́ polówó ọjà sínú program, ẹ pè mí kájọ sọ̀rọ̀ lẹ́yìn ètò. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. God bless you, brother. Okay, you are live, back on live. Ẹ jẹ́ mọ́ ọ lọlé. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV Official, Awikonko TV Official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ raṣọ, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ polówó, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí mi, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè káàárọ̀ oòjíire ò ní dàrú. YouTube, last comment. Báwo lẹ ṣe fẹ́ kí Ọ̀yọ́ rà? Ẹ lè bá mi rà, kí ló dé? Ọ̀yọ́ mọ̀ ní mi, kí mo tí àṣetọ́ wá le tó tó bẹ́ẹ̀? Ẹ bá ń ra, ẹ̀yin Ọ̀yọ́. I've tried severally to send stickers but couldn't get through. I also want to buy birthday aṣọ for my people. I will talk to you after this program. Once again, ẹ kú iṣẹ́, Mr. Festus Fatoye. Wow! God bless you, sir. Mi ní wáyé tì lágbára Ọlọ́run. Nọ́mbà tẹ́ máa ti bá mi sọ̀rọ̀, +2349048519362. Ẹni nọ́mbà mi tẹ́ bá ti bá mi sọ̀rọ̀ náà ni màá ti dá yín lóhùn. God bless you all. Oorun ayọ̀ lásùn o, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní mọ̀nira o. Mo really appreciate yín o. God bless you from here on Facebook. Bye bye, good night. God bless you from here on TikTok. Wow, my lovely people on TikTok, 4,700 likes. God bless you, sir. God bless you, ma. God bless you, friends. Good night. Mi ò ní wáyé tì. YouTube. I will buy. I am Ọ̀yọ́, Mr. Julius Mayowa. I am an Ọ̀yọ́ too. Èmi ò kì í sí Ọ̀yọ́ o, ẹ ṣeun púpọ̀. Ògúnwọlá Moses Junior, God bless you, sir. I am an Ọ̀yọ́ too. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ tọ́ọ̀gì kan lèmi ní. Ọ̀yọ́ tí ìparọ́ lèmi, mi ìparọ́. Mr. Julius Mayowa látọ̀yọ́, inú mi ó dùn téèyàn bá rà látọ̀yọ́ o. Gbogbo ìjà tá à ń já ikò yìí ṣèjà tó dénú o. Àjàjà tó dénú rárá rárá. Mi tiẹ̀ báyàn jàjà tó dénú. Ọlọ́run dá mi bẹ́ẹ̀. Mi ní wáyé tì. God bless you. Ó dàbọ̀. Okay, I'm from Ibadan. Ọmọtóyọ̀sí Anifat. God bless you. That is a beautiful, beautiful name. H. Anifat. Mo get it. Olóyè, for future reference, which number to call you on? Sir, mo jẹ́ nìkan tí ò kí ń gba call directly. Reason, ìdí pàtàkì tí mi fi gba call directly ni for security purpose. Direct call ni wọ́n fi máa ń track èèyàn. So mo fẹ́ kẹ́yìn olólùfẹ́ mi ó gbà mí gẹ́gẹ́ bí mo ṣe rí lórí WhatsApp nìkan. Ṣé wọn páyé tá a wà ilé gan, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ làgbà láláì ní lẹ́jọ́ fi gàgbọ́n. Ẹ̀dá gbọ́dọ̀ mọ báwo ni a ṣe ń kó rẹ̀ níjànú tàbí sọ́ra ẹ̀. Ẹ̀ pé kò sóògùn kan tí wọ́n ń pè ní ṣọ́ra, kò sóògùn kan tó ju ìṣọ́ra lọ àti kóra ẹni níjànú. So ìdí nìyẹn tí mi ò fi ń lò ó. I mean, when you are on live call. Okay sir, tí n bá wà lórí live call, nọ́mbà tẹ́ lè pè mí sí òun náà ni +234 915 147 9599. Nọ́mbà tí mo fi máa ń gba call nìyẹn. Reason ni pé òun ló wà lórí tablet. Tablet dẹ̀ ló máa ń loud, kò kí ń ṣe phone. Pé tí n bá ti pick, ó ti máa fi rẹ̀ sí speaker ni ó fi máa làwọn tó ń gbọ́ mi fi máa láǹfààní àti gbọ́ mi dáadáa. Ẹ ṣe gan, mo dúpẹ́ o, mo mọ lóore o. Ó dàárọ̀ sà. God bless you all. Bye. Gàrí o. Ilé tìyá kàndá mo ń relé mi o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Daddy, mummy, alákàndá ló ń dágbére. Brother and sister, ó tún dọjọ́ mìíràn o. Bye. Gàrí o.